Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́?
Ẹnu.
Kí la fi ń ríran?
Ojú.
Kí la fi ń tukọ̀?
Ìjẹ ní.
Kí ló ń gúnyán?
Odó.
Kí ló ń bẹ lábẹ́ abọ́?
Òbò ní.
Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóyèkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ẹ́rìn láì tẹ́tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe ní òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Ẹ̀yẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ.
Bọ́lájí Azizat.
Lálá, orí gbọgbọrọ ó dàbí bàbá Orí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtànà oríran òru, alálùbọ́sà.
Yakim Ramat, welcome on board. Ẹ káàárọ̀ o, Shukurat.
Pẹ̀lú kóró méjì.
Ẹ káàárọ̀ o, Madam Shukurat.
Kó lọ́rọ̀ abọ́ olólùfífà bẹ́ mọ́ṣílá, amúríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí.
Akadiri Blessing, how are you? Saheed, Beloved Ishola, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ ọ.
Hey, Kẹ́mi Òjò Bárọ̀.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi sí.
Ẹ bá ń gbogbo yìí gbẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù
Mo ní ẹ bá ń gbogbo yìí gbẹ ọ.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi há.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ ọ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ fi sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Kí ni?
Ara àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Akọ́dá ayé, ìbà rẹ, ọba tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ọba tó dá okó òbò, ọba tó dá ẹpọ̀n idọ̀, ọba tó dá gbogbo ẹ̀mí inú ènìyàn, ìbà rẹ o, ìbà rẹ, ìbà rẹ o, ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán. Ètò yìí ní máa serious there. Nǹkan tó dẹ̀ ṣe máa serious ni wípé mo fẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Mo fẹ́ kí àwọn tó ti ṣubú kọ́kọ́ àwọn tí wọn ì tí ì ṣubú, tí wọ́n ń di ẹrù wọn láti ṣubú, tó jẹ́ pé wọ́n ti wà at the verge of ṣíṣubú báyìí. Àwọn tó ti ṣubú tí wọ́n ń rò lọ́kàn ara wọn pé tí Ọlọ́run bá fún àwọn ní oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kejì, àwọn á ṣe àtúnṣe. Mo fẹ́ kó fi ọ̀rọ̀ ara wọn kó fi kọ́ àwọn tí ò tí ì ṣubú ṣùgbọ́n tó wà lẹ́nu ibodè àti ẹnu ọ̀nà ìṣubú, kí wọ́n fi kọ́ wọn lọ́gbọ́n, àbí àwọn tó ti ṣubú kí wọ́n má bàa tún ṣubú lẹ́lẹ́ẹ̀kejì, kí wọ́n fi kọ́ wọn lọ́gbọ́n. Tẹ bá rí nǹkan tí mo ṣe síta láàárọ̀ yìí, àròjinlẹ̀ náà ń pè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ wípé àsìkò tó kúrò nílé ọkọ kò yẹ kó kúrò nílé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ wípé àsìkò tó fi ọkọ lẹ̀ kò tí ì ripe láti fi ọkọ lẹ̀. Ìwà nǹkan tó tiẹ̀ ti torí fi ọkọ lẹ̀ gan kò worth láti fi ọkọ lẹ̀. Ní bóyá èèyàn kan tán ta ni o, bóyá ó rò bóyá tóun bá fi ọkọ lẹ̀, ó easy láti mú ọkọ mi lórí igbá o, bóyá kò mọ̀ wípé àwọn ìwà kan wà tó jẹ́ pé generally gbogbo ọkùnrin ló ní ní o, Bóyá ó rò bóyá wà greener on the other side ni o. Àwọn nǹkan tí ò yẹ kó fi ọkọ lẹ̀ fún, torí ẹ̀ ló ṣe fi ọkọ lẹ̀. Wọ́n bí àti ẹ̀ jẹ́ pé ó yẹ kó fi ọkọ lẹ̀, àsìkò tí ò yẹ kó fi ọkọ lẹ̀, òun ló fi ọkọ lẹ̀. Bóyá a rí ẹni tó kúrò nílé ọkọ tó padà wá kábàámọ̀ pé, à ń bá mọ̀, ń bá ti má ṣe báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pè wọlé, kẹ́ lè bá wa kọ́ àwọn sisters wa kan tí wọ́n ready láti kúrò nílé ọkọ, bóyá tí ẹ pé ó sì yẹ kó ní sùúrù, àbí bóyá nǹkan tó fi fẹ́ kúrò nílé ọkọ yẹn kò tiẹ̀ wọ́ tí kò kúrò nílé ọkọ nítorí ẹ̀. Ẹ bá wa kọ́ wọn lọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ẹ ti kúrò nílé ọkọ, bóyá tẹ́ wá ń padà regret, bóyá tẹ́ rò pé bóyá nǹkan tẹ́ ń lọ bá òun kọ́ lẹ bá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pè wọlé, kẹ́ bá wa kọ́ àwọn tí wọ́n di ẹrù láti kúrò nílé ọkọ tí kò tí ì yẹ kó kúrò, àbí tó yẹ pé reason tó fi fẹ́ kúrò nílé ọkọ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá wa kọ́ wọn lọ́gbọ́n, ẹ bá wa pè wọlé. Ìwọ tó bá wá mọ̀ wípé àṣìyàn ọkọ ló fẹ́, wípé o ṣìgbé ni, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nílé ọkọ tó yẹ pé wọ́n ṣìgbé. Ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé àṣìyàn ìyàwó ló fẹ́, wípé o ṣìgbé ni, ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ fi sọ pé àṣìyàn ni? Kí làwọn nǹkan tí o put in place kó tó lọ fẹ́ àṣìwọ̀n, tó wò wípé tó máa sọ fáwọn obìnrin pé, à tẹ́ bá ti fẹ́ lọ́kọ o, ẹ máa ronú báyìí, ẹ máa ronú báyìí o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi, àìronú báyìí, àronú báyìí ni o. Kí làwọn nǹkan tí o máa sọ fún àwọn obìnrin bí ẹgbẹ́ ẹ tí wọ́n ń gbèrò láti fẹ́ lọ lé ọkọ? Ìwọ tó mọ̀ pé o ti jẹ́ o ṣi ọkọ fẹ́ àbó ṣi ìyàwó fẹ́, kí ni àwọn nǹkan tó o lè sọ fún wa tó fi lè sọ pé òkè, mo ṣìyàwó ìfẹ́ ni o, mo ṣì rìn ni o, mo ṣì gbé ni o? Kí ni ẹ̀kọ́ tó fẹ́ kọ́ àwọn? Ẹ ṣé, thank you Kadiri for typing my number, God bless you. Kí ni ẹ̀kọ́ tó fẹ́ kọ́ àwọn tí wọ́n ń gbìyànjú láti lọ lé ọkọ? Ìwọ obìnrin tó kúrò nílé ọkọ tó ti padà sí ní wá regret, má tijú, sọ fún wa àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, mistake tó yẹ kó ṣe. Ṣòfìpò ṣe mistake láti kúrò nílé ọkọ yẹn ni? Ṣòfìpò ò báyìí má tí kúrò? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi kúrò? Ṣé nǹkan tó fi kúrò ṣó warrant pé kó kúrò? Nǹkan tá fẹ́ sọ lẹ́nìí yẹn. Tẹ́ bá rí nǹkan tí mo sọ síta nípa ìwọ tó bá ti fail first marriage, àwọn nǹkan kan tó yẹ kó máa take into cognizance kó tó lọ sí second marriage. Mo mọ̀ọ́mọ̀ kọ kinní yẹn síta, mo dẹ̀ mọ̀ọ́mọ̀ gbé ètò yìí wá ni. Ìjẹ́ àṣìyàn ọkọ ló fẹ́? Ìjẹ́ àṣìyàn ìyàwó ló fẹ́? Ìjẹ́ o fìpò ṣẹ̀ṣẹ̀ gbé àbò ṣìgbé ni? The number to call is +44 740 7404851234, +44 7404851234. Ìjẹ́ tó bá ní opportunity, ìjẹ́ wàá padà sọ́dọ̀ ọkùnrin yẹn? Ìjẹ́ wàá tún ṣe? Ìjẹ́ wàá handle ẹ̀ better ju bó ṣe handle ẹ̀ the first time lọ? Mo ní ibi tí mò ń lọ, mo ní ibi tí mò ń lọ, bẹ́ẹ̀ mi ìfẹ́ jẹ́ kẹ́ mọ ibi tí mò ń lọ láti bẹ̀rẹ̀. Mo kọ́kọ́ fẹ́ gbọ́ lẹ́nu àwọn èèyàn pé, ah, mo kúrò nílé ọkọ mi ò, ká ní pé mo mọ̀ ní ìbá ti má kúrò o. N tó ṣẹlẹ̀ yìí tí mo fi kúrò, ó ń ṣe wọ́ọ̀sì ṣẹlẹ̀ nígbà tí mo dé ta, mo rí pé nǹkan míì ó lágbára tó ń ṣẹlẹ̀ nílé àwọn ẹlòmíì. Ẹ jọ̀ọ́, ẹ wá kọ́ wa lọ́gbọ́n, torí àwọn tí wọ́n wà the verge of kúrò nílé ọkọ wọn, àbí àwọn tó wà nílé ọkọ wọn tí wọ́n fẹ́ kúrò ṣùgbọ́n tó ń wò pé ẹ má jẹ́ kí n tí kúrò, àbí àwọn tó ń kúrò tí kò tí tó time fún wọn láti kúrò ṣùgbọ́n tí wọ́n kúrò. Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa kọ́ wọn lọ́gbọ́n. The number to call is +44 7404851234, +44 7404851234. Ó níbi tí mò ń lọ bẹ́ẹ̀, mo fẹ́ káwọn èèyàn, àwọn màmá tó ti ní experience, tó ti fọkọ́lẹ̀, tó dẹ̀ fi pé kò yẹ káwọn filẹ̀ ń gbà yẹn, àbí àwọn ṣìṣe láti fi ọkọ yẹn lẹ̀ tí wọ́n padà wá regret. Ẹ jọ̀ọ́, ẹ wà sincere, nítorí àwọn tí ilé wọn wà the verge of, àwọn tó fẹ́ make wrong decision tí wọ́n dẹ̀ rò bóyá right decision àwọn fẹ́ make, àbí àwọn tí ó yẹ kí wọ́n make decision but tí nǹkan kan hold wọn back, tó fi pé decision yẹn máa pa àwọn lára. Ẹ̀yin tí ẹ ti make decision yẹn, kí lẹ feel? Ṣé right decision ni o make nígbà tiẹ̀? Ṣé o padà regret ẹ̀? Ìjẹ́ tó o bá ní second chance, ṣé wàá ṣe better? That is the topic ní ọ̀sán yìí. +44 7404851234. Kí àwọn èèyàn tó máa pè wọlé, ẹ jẹ́ kí n sáré ṣe kínní yìí. Already to wear by Abẹ́ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra turban, kaftan, jalamia, hijab, ẹ lọ sórí Instagram, kẹ́ follow Ready to Wear by Abẹ́ní, àbí kẹ́ pè wọ́n lórí WhatsApp lórí +234 810 917 76616. Hello.
Hello, Aunty Yinka.
Yes ma.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi. Kí lẹ fẹ́ sọ fún wa mà?
Yeah. Bẹ́ẹ̀ni, mo gbọ́ program yín sìn, mo dẹ̀ fẹ́ contribute.
Ok ma.
Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo ti lọ́kọ rí. Ọkọ tí mo dẹ̀ ní ní àárọ̀ tó jẹ́ ọkọ alákọ̀ọ́kọ́ mi, mo bímọ méjì fún un. But nǹkan kan ló ṣẹlẹ̀, mo wá kúrò níbẹ̀. Bí mo dẹ̀ ṣe kúrò níbẹ̀, mo tún lọ́kọ ẹlẹ́ẹ̀kejì. Ọkọ ẹlẹ́ẹ̀kejì tí mo dẹ̀ ní, ó ti níyàwó rí tó ti dolóògbé, àmọ́ wọn ò lọ́mọ rárá rárá. Ìgbà tí mo dẹ̀ wá débẹ̀, Ọlọ́run wá ṣe ọmọ fún wa, mo ti bímọ méjì fún ọkùnrin ọkùnrin.
Ó di mẹ́rin.
Àmọ́ nǹkan tó ń dùn mí tí mo fẹ́ fi kúrò, tí mò ń wò bóyá kí n kúrò, bóyá kí n sì wà níbẹ̀. Àwọn ọmọ tí mo bí fún mi, mo wá ń wò pé tí n bá kúrò, ṣé àwọn èèyàn ní sọ mí lẹ́nu? But reason tí mo fẹ́ fi kúrò ni pé ọkọ yìí, à ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni, a sí ní the same state. Ó lè wà 5 months ká mọ̀ tí ìríra wa 5 months. Àmọ́ tó bá tí bá complain, tó bá pè mí, á máa bẹ̀ mí kí n má bínú, kí ní kan igbá ṣe gbá, àwo ṣàwo. Èmi ṣáà ní sùúrù. Èmi dẹ̀ ní mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ń like kí n máa tẹ̀lé ọkùnrin káàkiri. Àmọ́ nísìnyí ó ti wá sún mi, torí at times wà tó jẹ́ pé èmi gan máa ń feel like kémi náà rọ́kùnrin àbí kí n rẹ́ni bá jíròrò kémi náà. Ìgbà míì gan, kí n má parọ́, mo máa ń wà horny tó jẹ́ pé màá feel like, but kò sí nǹkan tí mo lè ṣe sí i due to pé kò sí nínú ẹ̀jẹ̀ mi pé kí n máa yàlè. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ah, kí n má parọ́ tàn yín, Àǹtí Yínká, ó ti sún mi, torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àti March lèmi pẹ̀lú ẹ̀ ti ríra last. A máa ń sọ̀rọ̀ lórí fóònù. Ó dẹ̀ máa ń wá, ó wá once in a while, but inú bíbí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyẹn, ó wá jẹ́ tó bá ti wá yẹn, mi fún attention, torí number one ni pé mò ń wòye pé bó ṣe máa ń wá, ọkọ̀ máa ń ṣe pé let me fulfil all righteousness.
Ẹ but ẹ ẹ jọ ní àsọ yìí, kí ni Reason, kí ni reason tó fún yín tẹ́lẹ̀ tí ẹ fi jẹjọ gbé kẹ́ tó tiẹ̀ máa bímọ rárá?
Kó má dàbí ẹni pé mo mọ́ ìyàwó ẹ̀.
Kí ni reason?
Kí lẹ wí?
Kí ni reason tó fi fún yín tẹ́lẹ̀ tẹ́ ẹ fi lè jọ gbé kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa bímọ fún rárá? Kí ló dé tẹ́ ẹ ṣe lè jọ máa gbé?
Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a jọ ń gbé papọ̀, ṣùgbọ́n iṣẹ́ ló wá mú mi wá síbi tèmi wà. Tóun fi wà lọ́tọ̀, èmi fi wà ní ọ̀tọ̀. Kì í ṣe pé bóyá èmi kàn déédéé kúrò níbẹ̀.
Ẹ bọ̀
Iṣẹ́ ló mú wa wà lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ so ẹ̀yin lẹ wà lọ́tọ̀ọ̀tọ̀, kò ń ṣòun kò ń ṣòun ló wà.
Àmọ́ ìgbà tí mo bẹ̀ Iṣẹ́ fi gbé mi tí mo fi wá sí ibi tí mo wà. Agreement tá a jọ ní ni pé òun máa máa wá every two two weeks láti máa máa wò mí àtàwọn ọmọ, but nísìnyí every two two weeks ó ti wá di oṣù 5 oṣù 3.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín mà, ẹ má bínú o. Ẹ má bínú, ẹ sọ, ẹ make àwọn point kan. Ẹni tó bá wá, tó bá jàjà tún wá, ẹlẹ́ẹ̀kí fún ní face, ẹ kí fún ní chance, ẹ ń fún lójú, tó bá jàjà tún wá wá. Why?
Yes. Ẹ mọ nǹkan tó fà á.
Ẹlẹ́ẹ̀ríyàn ó dẹ̀ tún wá, ẹ tún lẹ́ẹ̀kí fún lójú.
Reason ni pé Ẹ ní sùúrù, Àǹtí Yínká. Ní reason ni pé tí mi ṣe ń fún un ní chance, tó bá wá yẹn, tí n bá fún un ní face, nígbà tí mo máa ń fún un ní face, àmọ́ ó máa ń sọ ọ̀rọ̀ kan fún mi tó dẹ̀ máa ń dùn mí. Á ní pé, ah, tí ìwọ bá ti wà like ní títa bá make love, tá bá wà happy, á ní, "Ah, tí ìwọ bá ti wà happy, kò sí problem jàre, èmi ò ní problem, kí ìwọ ṣáà ti wà happy." So kíní yẹn máa ń dùn mí lọ́kàn pé, ah, máa yí gan, ó kàn ń ṣe é pé kó má dàbẹ́ ni pé mo kàn feel lonely ni.
Màmá.
Tẹ bá gbọ́ lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ó kàn ń ṣe to fulfill righteousness.
Ẹ ní sùúrù mà. Ṣe rí Then mo tún fẹ́ béèrè question kan lọ́wọ́ yín mà.
Kíní yẹn ó ń dùn mí lọ́kàn. Èmi gan nísìnyí gan nísìnyí, àti ṣí ara fún gan tiẹ̀ máa ń dùn mí.
Ẹ ní sùúrù, ìyá mi. Ìyá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Then ìkejì tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé kí ni reason nígbà tí òun ò lè wá, kí ló dé tẹ̀yìn èlé tẹkọ̀ létí kẹ́ lọ bá? Ṣáwọn ọmọ yín ìkókó làwọn ọmọ yín ni?
No, wọn kì í ṣe ọmọ kéékèèké.
Kí ló
Èmi máa ń lọ bẹ, mo lè lọ bẹ báyìí lénìí.
Now mo wá tún fẹ́ béèrè, ẹ jẹ́ kí n tún béèrè, torí àwa obìnrin máa ń ṣe àwọn mistake kan.
Ìgbà tí bá lọ bẹ̀ lénìí.
Tá a kì í mọ̀. Ẹ jọ, kí ni nǹkan tó bad nínú, bóyá káwọn èèyàn sọ fún wa, àwọn aráalé, kí ló bad nínú kọkùnrin sọ pé kí wọ́n ṣáà ti wà happy? Má ń gbà tèmi, wọ́n wà happy. Tí ọkùnrin bá sọ bẹ́ẹ̀, ṣé ẹ máa sọ pé ọkùnrin yẹn selfish ni, àbí ọkùnrin tó fẹ́ ìdùnnú fún yín? Tọkùnrin bá sọ fún yín, kí ló bad nínú tọkùnrin bá sọ bẹ́ẹ̀? Torí tọkùnrin bá sọ bẹ́ẹ̀ fẹ́mi pé once you are happy, I'm fine.
Hello, Aunty Yinka, ó bad o, ó bad because ni pé ẹ téèyàn bá make love pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ̀yin méjèèjì ló yẹ kó wà happy papọ̀.
Ah.
But tọkùnrin bá ń sọ ní sọ wípé kí wọ́n ṣáà ti wà happy, tí wọ́n yẹn dẹ̀ mọ̀ pé ó kàn ń ṣe ni pé kó kàn fulfill righteousness.
Àǹtí, ìyá mi, báwo lẹ ṣe mọ̀?
ó yàtọ̀ sí eléyìí tẹ́ ń feel ẹ̀.
Báwo lẹ ṣe mọ̀ pé ó kàn ń ṣe? Ṣé nítorí ọ̀rọ̀ tó sọ yẹn?
Ó kàn ń ṣe ni, Àǹtí Yinka, ẹ má jẹ́ n parọ́ tàn yín.
No, ṣé nítorí ọ̀rọ̀ no, ṣé nítorí ọ̀rọ̀ tó sọ yẹn lẹ ṣe mọ̀?
Torí ọ̀rọ̀ tó sọ yẹn, ó kàn ń ṣe ni.
Àǹtí, ẹ jẹ́
Èmi dẹ̀ believe kinní kan pé ọkùnrin ò lè dúró fún 5 good months kó má bọ́bìnrin Ẹ̀mí.
And agreed. Ẹ mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. Mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ẹ ṣì wà happy pẹ̀lú marriage yẹn?
Mi fi bẹ́ẹ̀ wà happy, mo kàn kàn wá bẹ́ẹ̀ mi fi bẹ́ẹ̀.
Ẹ tẹ́ ẹ bá tẹ́ ẹ bá wà happy, ẹ ní sùúrù. Tẹ́ ẹ bá wà happy pẹ̀lú marriage yẹn, tẹ́ bá base ọ̀rọ̀ yín lórí nǹkan tẹ́ ẹ ń sọ ìfikúrò marriage yẹn, ẹ̀yin lẹ dá marriage yẹn rú. Ọkùnrin wà níbì kan for 6 months, ẹ zero mind yín pé ó dóbò kò dóbò bó, ó sì ń padà wá bá yín, ó dẹ̀ sì ń ṣí yín láṣọ sókè, ó dẹ̀ sì ń sọ fún yín pé tí wọ́n bá wà happy. Mo fi ìpò yẹ kẹ́ máa bọ irú ọkùnrin yẹn ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe base ẹ̀ lórí pé yes, nǹkan tó wà lọ́kàn yín tẹ́ gbé sọ́kàn ní sí, ẹ mọ̀ pé mo máa dóbò ẹ, ó yẹ kó sọ fún mi pé mo máa wà happy. Ó wá tiẹ̀ wá ń dóbò níbi tó wà for 5 months, ẹni at the back of your mind, but ẹ rí ẹ̀yin lẹ́ ń nurse yẹn nínú mind yín. Nǹkan tẹ́ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ mistake tá a máa ń ṣe nìyẹn tí mo fi ní ká sọ ọ̀rọ̀ yìí. N tẹ́ ń nurse nínú ọpọlọ yín, òun lẹ ti fi ń behave sí ọkùnrin yẹn, òun lẹ ti fẹ́ titú ilé ara yín ká. Ó wà for 6 months níbi tó wà, ẹ̀yin lẹ rí iṣẹ́ tẹ kúrò lọ́dọ̀ ẹ̀.
Ó tún ní nǹkan kan tí mo fẹ́ fi kún.
Mo tún gbọ́ mà.
Ó tún ní nǹkan kan tí mo fẹ́ fi kún, torí èmi máa ń like àti máa wà straight forward. Torí ètò ní àwọn èèyàn púpọ̀ ló ń gbọ́, kò ní ìdí kémi máa parọ́.
Ok, ẹ fi nǹkan kan kún. Pààrọ̀, ẹ fi nǹkan tó kù òótọ́ la fẹ́.
Torí ó jẹ́yàn kan tó jẹ́ wípé tí nǹkan bá ń dùn yín lọ́kàn, tẹ kò ń listen. Tí nǹkan bá ń dùn obìnrin lọ́kàn, tẹ fẹ́ discuss, tẹ fẹ́ sọ pẹ̀lú ẹ pé à nǹkan tó ń ṣe yìí mi like ẹ o. In fact, kò sí bẹ́ẹ̀ ṣe lè defeat ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ síbí ló ṣe máa máa gbé sọ̀hún, bẹ́ẹ̀ bá ṣe ń sọ sọ̀hún ló ṣe máa máa gbé síbí báyìí. Tó bá jẹ́ pé ó máa ń listen sí mi, bóyá nǹkan tí mo ní ó ń dùn mí lọ́kàn yìí, tí n bá express, á lè ṣàlàyé fún mi bó bá ṣe jẹ́ bọ̀ kò séèyàn kan tó máa ń listen.
Àǹtí, èwo ẹni sùúrù.
Bó ṣe máa ń flare up, bó ṣe máa ń wà irritated, irritated.
Èwo màmá mi á dà fún yín. Ọkọ yín á balẹ̀, màmí. Màmí, ẹni sùúrù. Èwo ló ń dùn yín nínú méjèèjì nsìn tẹ̀fí ní tó bá dé ẹ kí n kọbi ara sí? Ẹ mọ̀ pé ti fi first marriage lẹ̀, mi ì fẹ́ béèrè nǹkan tó ṣẹlẹ̀ ní first marriage yẹn.
Ẹ̀hẹ̀, nǹkan tó ń dùn mí, nǹkan tó ń dùn mí.
nínú méjèèjì.
Number one, kó tó di pé ṣé mọ̀ pé ìfẹ́ tá à ń sọ yìí, ó ní attention tọkùnrin máa fúnyàn tó jẹ́ pé ẹ̀yin gan á mọ̀ pé yes, this one is ready.
Èwo ló dùn yín nínú méjèèjì?
Eléyìí, tó bá dé báyìí, ìjà ló máa ń bá dé. Pé ó tiẹ̀ kọ́kọ́ dé báyìí, ìjà ló máa bá dé pẹ̀lú nǹkan tó tún dùnyàn lọ́kàn.
Irú ìjà báwo? Kí ló máa fa ìjà? Kí ló máa fa ìjà?
Tẹ bá dẹ̀ tó try àti explain ara yín fún un pé nǹkan báyìí báyìí ni, listen, nǹkan tó ń ṣe, kò tiẹ̀ ní gbọ́ rárá rárá.
Àǹtí, àǹtí, ṣẹ̀rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan fún yín.
Tiẹ̀ ló wà right.
Ẹ̀yin fúnrara yín, ẹ ti tilẹ̀kùn sex nínú relationship yẹn. Bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹni tó bá dé, ẹ̀ ń gbára yín sílẹ̀. Ìyẹn lásán lè jẹ́ ó lè bá ìjà dé, torí bẹ́yìn ṣe ń suspect ẹ̀, lòun náà máa suspect yín. Ẹ lè rójú rere ẹ̀. Ẹ̀yin ń suspect ẹ̀ torí pé ó máa ń sọ fún yín pé, ah, ìwọ tó bá ṣáà ti wà okay, which I think a reasonable man should say to the wife pé tí wọ́n bá ti wà okay.
Tàn yín, Àǹtí Yínká, ṣe ń gbọ́? Kí n má parọ́ tàn yín, kò suspect mi rí because ó mọrú obìnrin tèmi jẹ́.
Agreed.
Òun gan tiẹ̀ máa ń sọ.
But agreed.
Á ní òun ò lè ever suspect mi because òun mọ̀ pé mo jẹ́yàn kan tó jẹ́ pé ibi tóun bá fi mí sílẹ̀ mi máa ń wà. That's why tóun fi wà confident àti wà níbi tí òun wà.
Àǹtí, àǹtí, kò sí nǹkan tẹ́ fẹ́ fi jàre lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lẹ sọ fún mi wípé tó bá dé, ẹ̀ kí n fún ní face, Ẹ dẹ̀ kí fún ní body, ìyẹn lásán lè kọ́ sí wàhálà. Ó lè ṣe rí ẹ bó ṣe rí bẹ́ẹ̀ yẹn, ìyá mi, ó rí bẹ́ẹ̀ because ọ̀rọ̀ tó máa ń sọ gẹ́gẹ́
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó ṣe And because of the word tó máa ń sọ yẹn ló jẹ́ kí n wò.
Ẹ word tó máa ń sọ, ẹni sùúrù, word tó máa ń sọ tẹ́yìn fi capitalize lórí word tí ò word tó jẹ́ wípé ẹ̀yin ló favour, but nítorí nǹkan tẹ́yìn ti ní lórí pé kó tó lè máa sọ orú nǹkan báyìí, torí pé ó ti ń gbádùn ara ẹ̀ níbòmíì, and there's nothing you can do about it. Ọkùnrin tí ò rí yín fún 6 months, nígbà tẹ́ bá rí, ẹ̀yin ló yẹ kẹ́ fún ní the best attitude tó fi jẹ́ pé ọkàn ẹ̀ tó bá jẹ́ ẹni tó ń wá once in 6 months, ọkàn ẹ̀ á lè wà lọ́dọ̀ yín, á lè máa wá maybe twice in a month. But ẹni tó dé tẹ́ fún ní a very wrong attitude, á máa wá once in a year. So nǹkan tẹ́yìn ti ní sórí ni pé ó ṣe máa máa sọrú ọ̀rọ̀ báyìí.
Hello, káàsán.
Ẹni sùúrù, ẹ pè padà. Nǹkan tẹ́yìn ti ní sórí ni wípé ó ṣe máa máa sọrú ọ̀rọ̀ báyìí fún mi. Ẹ báwo ló ṣe máa máa sọ pé tí bá ti tèmi bá ṣáà ti wà òkè? Ọ̀rọ̀ yẹn dẹ̀ favour yín, ọ̀rọ̀ tó favour yín, ẹ tún wá ń lò against ẹ pé ó ṣe máa sọ bẹ́ẹ̀. Ẹ ti torí ẹ̀ fún lára. Ẹ wá ní tẹ bá fẹ́ sọ̀rọ̀, ọkùnrin tó fẹ́ doyín tẹ́ ẹ gbà, ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ tó fẹ́ listen? Kò ní listen sí yín. And ẹ ló sú yín. Ẹ rántí pé ẹ ti kúrò ní first marriage. Ìgbà tẹ kúrò ní first marriage, ẹ rí perfect man. When you go to the third marriage now, ẹ tún lè ní ìtó tún bad ju second marriage lọ. Mélòó lẹ fẹ́, bí mélòó lẹ fẹ́ lọ? Torí lórí nǹkan tó wà nílẹ̀ yìí, kò tí ì tó pé kẹ ló sú yín. Bọ́kọ tèmi bá wà lájò, tí àjò tí mo lè dé, tí ó dẹ̀ jọkọ tí mo nífẹ̀ẹ́ ràn, tí ò bá wá bá mi, màá lọ bá. Ọkùnrin dẹ̀ wá sọ fún ẹ pé ṣé ìwọ ṣáà ń gbá, tí ìwọ bá ṣáà ti wà òkè. Ọkùnrin tó fi yín lẹ̀ for long, ó dẹ̀ ní tí ìwọ bá ṣáà ti wà òkè, èmi náà wà alright. Èmi ò fi pé bóyá ọ̀rọ̀ yẹn ó burú jù láti sọ fóbìnrin.
Your credit is zero.
I need to get something. The number to call is +4474. Nǹkan tí mo ṣe fẹ́ ká sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí marriage bá ní problem, ibi tá a máa ti rò bóyá right, ah, kí right. Irú eléyìí sì kò right, honestly, kò right, because ọkùnrin sọ pé tí wọ́n bá ṣáà ti wà okay, ó lè jọkùnrin tí ò sí nínú mood, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rò sínú orí ara yín wípé ọkùnrin dóbò ń ta, ó lè ṣe dóbò tán kó tó wá sọ́dọ̀ yín. Hello.
Hello, ẹ káàsán mà.
Ẹ káàsán, ẹ káàsán.
Ṣe rí ẹjọ́, ohun tí mo kàn fẹ́ sáré sọ ńbẹ̀ náà ni pé mo fẹ́ kẹ́ give a good reason bóyá after program yìí o, ìdí tí obìnrin ṣe gbọ́dọ̀ pack ẹrù kúrò nílé ọkọ ẹ̀. So ohun tí mo ń sọ ńbẹ̀ náà ni pé obìnrin tó lọ lákọ̀ọ́kọ́ tó padà dé, ṣé ń gbọ́ mi, àti Yínká?
Eh.
So tí àwọn ẹbí tó wá fún ní owó gbígbà ó fi ṣe business o, kẹ́ máa kó máa fi ran ọkọ ẹ̀ ní ọwọ́ o. Tó yẹ pé unfortunately, nígbà tọkọ máa dé ṣọ́ọ̀bù yẹn, ó wá di bóyá pé kò lówó yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kọ́kọ́ wá bí níbi tí ọkọ ti ń bí, kó wá máa fún ọkọ ní èsì tí ò dáa, kó wá pe àwọn ẹbí, káwọn ẹbí wá máa sọ pé èló ni owó tí wọ́n fún, pé èló ni 500,000, èló ni kínní, èló ni gbá, èló làwọn. So kí ọ̀rọ̀ aáwọ̀ ṣáà máa ṣẹlẹ̀, unfortunately kó wá di bíyá pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ nílé, wọ́n búra wọn, òun náà bú tiẹ̀, tí ò sí lílù ń bẹ̀. The next step tó kọ̀ lè take pé kóun pack gbogbo ẹ̀ kó kúrò. So mo fẹ́ kẹ́ bá mi sọ sí àárín yẹn bóyá
Obìnrin lè kó ẹrù kúrò nílé.
Àti tó yẹ ló ṣe.
Obìnrin lè kó ẹrù kúrò nílé.
Ọlọ́run.
Obìnrin lè kó ẹrù kúrò nílé tí ẹ̀mí ẹ̀ bá fẹ́ bọ́. Àmọ́ kó tó kó ẹrù kúrò nílé, tó bá jẹ́ pé ilé ọkọ tó sì fẹ́ padà sí, tó sì nífẹ̀ẹ́, tó bá kó kúrò nílé, o ò suppose láti kó gbogbo ẹrù. Bóyá o fẹ́ kúrò lé, wàá kọ̀ mú àwọn nǹkan tó wà vital, bóyá aṣọ méjì, aṣọ mẹ́ta, wàá dé kọjá lọ sí ọ̀dọ̀ èèyàn àwọn ọkọ ẹ̀. Wàá kọjá lọ sí bí tó ó dìpẹ́ lórí relation, wàá kọjá lọ sí ọ̀dọ̀ èèyàn àwọn ọkọ ẹ̀, bóyá ọ̀dọ̀ ìyá ọkọ, àbọ̀dọ̀ bàbá ọkọ, àbí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ọkọ kan. Kò ṣe pé kó kó gbogbo ẹrù ẹ kúrò nínú ilé tó mọ̀ pé ó sì máa padà wá. Àfi tí kinní yẹn bá la ẹ̀mí lọ, tó dẹ̀ mọ̀ pọ́kùnrin yẹn ló jẹ̀bi, fine, o mọ̀ pọ́n máa padà wá bẹ̀. Even at that, èèyàn láti bu family ọkọ ẹ̀ gbọ́, pàápàá ìyá ọkọ tẹ́ bá ní relationship, torí ẹ̀ ló ṣe lè o lè rule àwọn family ọkọ out from your relationship. Pé obìnrin ò lè kẹ́rù kúrò nílé yẹn, obìnrin lè kúrò nílé, kò ṣe kó kó gbogbo ẹrù, pàápàá ilé tó mọ̀ pé ó ṣe ń padà bọ̀. Bóyá ọkọ̀ mú one or two aṣọ tó máa wọ̀, ó kó àwọn nǹkan tó wà vital, ó dẹ̀ fìyẹn lẹ̀. Tó bá jẹ́ èmi, Tẹ́mi bá fẹ́ kúrò nílé ọkọ, àwọn ọmọ tèmi ni mo máa kó. Àwọn ọmọ mi ni mo máa kó, mi ní kẹ́rù, torí as far as I'm concerned, ẹrù tí mo ní bẹ́ẹ̀ nìyẹn. Gbogbo àwọn material things ń ṣe ẹrù. Ẹrù tí mo ní, tí bá ti lè get hold of àwọn ọmọ mi, I'm fine. The number to call is +44 7404851234. Jẹ́ kí n pe lady yẹn padà. Níta ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣe mistake, a dẹ̀ máa ń get, a máa ń fún, a máa ń judge ọ̀rọ̀ wa wrongly, tó jẹ́ wípé ó máa ń da nígbà míì tá a bá máa fi ọ̀rọ̀ wa lọ, ká fi ọ̀rọ̀ wa lọ ẹni tó ní ọgbọ́n àti ìmọ̀ àti ẹni tó lè bá wa sọ òtítọ́ àti òdodo ọ̀rọ̀. Hello?
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán, mo ń gbóhùn yín. Mo pè padà because mo cut ẹ̀ lẹ́ẹ̀kan.
Yes, ma. Ṣé ń gbọ́ mi? Concerning n tó bẹ̀rẹ̀ ọdún, oníkálukú ló ní experience títí ẹ̀.
Okay.
But on my own, to my own particular side of talk, bójú ọkọ ti tèmi tó fẹ́ mi lónìí tó kóun pàtí mú mi happy, ah, irú statement ẹ̀ mo láìpẹ́, because èmi náà kì í ṣe pé mo ti bímọ kan tẹ́lẹ̀ rí, but it was out of wedlock. Kì í ṣe pé mi àtẹni ẹ fẹ́ra kó tó di pa ní oníkálukú lòun ò sí mọ́ tó wá tètè fẹ́ ẹni tí mo fẹ́. Ẹni tí mo fẹ́, agenda wà, ó dàgbà jù mí lọ. Ní tó wá mú mi tí màá dédé máa rò ń gbà mí pé I want to leave this person, bíi kó jáde lọ, kó ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́, kó máa dé láàárọ̀ ìjọ kejì, kọ́kùnrin tẹ̀ máa kí ẹ pé òun fọmọ àtìyàwó kalẹ̀ sílé. That's the issue giving me problem. But ìgbà míì tí bá kó sáyà, mo rí pé kí ní ẹ̀ èmi ló máa affect òun tí ẹ̀ kò dẹ̀ wọ́rí. Àmọ́ ní ìsìn ní ìṣe wulẹ̀ dábàá pé ó yá, mò ń lọ mọ́ o, ìrònú yẹn ni ìfi sí mind mọ́. Tó bá ti lọ, ìgbà tó bá wọn ni kó dé, Ọlọ́run sì ṣe ẹ̀ṣọ́ mọ́ máa ń tè. But wá ní mo kúrò ní ọkùnrin kan sáyà kìíní kan kìíní kan, ṣe bí ó máa ń jáde, ó máa ń pẹ́ wọlé nìkan ní problem, no problem. Ìwà ní ti bá dẹ̀ ní lágbájá sex, yóò ní ẹ tí ò bá sówó, ìkókó ò lè dìde, kíní kankan ò lè ṣe kíní. Mo ní sọ tí ò bá sówó ò lè súnmọ́ mi àbí what? Ẹ̀yìn mi is not like that, but tówó ò bá sí lọ́wọ́ òun, okó gan ò lè ṣe kíní kan. Mo ní tò tó fẹ́ kí n wò ta ni. Mo ní tó bá ti fún mi, go ahead, I will go outside and look for someone else. Ọwọ́ ni it's not like that, kí n kàn calm down. Mo ní mo ti mọ̀ ẹ́ lè ju 5 minutes lọ àbí 2 minutes. Just do what you do and let me just satisfy my pleasure and be okay. Kí ni ẹ̀rọ ti gbọ́, kí n ṣáà má bínú. So èyí táwọn kan sọ yẹn pé ọkọ wọn ní kinní kan kinní kan. If you make me happy, I don't care. We as time goes on, tó bá ti make me happy, ọ̀rẹ́ bàbá alágbájá, ṣé kò sí kí ní ti bàjẹ́? Ó lè jẹ́ first wife ẹ̀ ló
Ẹ jẹ́ ká gbé call mi. Thank you. Hello, hello.
So I will just advise her, because irú tóbìnrin bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn o, kọ́ má bínú, sorry to say. Then ó ní reason.
Hello. Hello.
For my yẹn. So Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín. Ní tá à ń sọ lẹ́ni ni pé ìwọ tó ti fi lé ọkọ lẹ̀ ẹ, ìwọ tó pè mí sórí tí nọ́mbà ẹ̀ jẹ́ 916720 yẹn, mo ti block ẹ. Má wulẹ̀ pè mí mọ́, torí òun pè mí ṣeré ni. Mo ti block ẹ. Má wulẹ̀ pè mí mọ́ láyé títí Jésù máa fi dé. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Má tẹ report as spam gan ni, so that wọ́n á lè block ẹ títí láíláí tó ní ráyè pé nọ́mbà mi mọ́ títí bẹ́ẹ̀ máa fi fọ́. Nǹkan tá à ń sọ ni wípé ẹni tó ti kúrò nílé ọkọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa advice àwọn tí wọ́n sì wà ń bẹ̀. Bóyá o ti kúrò, dẹ̀ regret, bóyá o ń gbé èrò láti kúrò. Irú àǹtí tó pè kọjá lẹ́ẹ̀kan yẹn, reason tẹ́ fi fẹ́ kúrò lọ́dọ̀ ọkọ yín kò ṣe valid reason o, pé ọkùnrin tó lọ for 6 months, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ fà á tó fi wà for 6 months, ẹ̀yin lẹ ríṣẹ́, ẹ máa mú kan nínú iṣẹ́ àtọkọ ni. Tẹ́ bá ti mọ̀ pé kó lọ kò tẹ́yín lọ́rùn, ẹ kó lọ bá ẹ dẹ̀ lè kó lọ bá yẹn for 6 months, ẹ lè ní kó má dóbò míì. Ẹ mọ̀ bóyá bó ṣe ń bọ̀ ló ṣe dóbò kan tán ni ara ẹ̀ ò le, ṣùgbọ́n ó ṣàfẹ́ try láti satisfy yín. Ó dẹ̀ sọ wípé tí wọ́n bá ti wà okay, I'm fine. Àìmọye ọkùnrin máa ń sọ bẹ́ẹ̀, tó bá ti wà okay, I'm fine. Ọ̀rọ̀ yẹn ò dá ọ̀rọ̀ téèyàn fi fẹ́ fọkọ́lẹ̀ o. Wípé kò wá kí lísì sí yín, ẹ̀yin náà lẹ sọ pé tó bá wá left 6 months, ẹ kì í fún lára yín, ẹ ń faralẹ̀ fún. Ó lè jẹ́ pé ó fẹ́ dóbò, ẹ steve ara ẹ̀ fún. Ọ̀rọ̀ wo ló fẹ́ gbọ́? Advice wo lẹ fẹ́ kó fún yín? Ọ̀rọ̀ wo, etí wo ló fẹ́ fi gbọ́rọ̀ yín? Ẹni tó fẹ́ dóbò tẹ́ ẹ̀ fún, ẹ gbára yín lẹ̀ fún, kò ní gbọ́rọ̀ yín, kò lè ní sùúrù àti gbọ́ yín. So ẹ̀yin á dẹ̀ máa bínú.
Pé kò wà responsible, unfortunately, it's not a valid reason to leave your husband. Hello?
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Lórí mò ń gbọ́ program yìí ni mà, èmi náà dẹ̀ fẹ́ dá sí tó mà.
Okay.
Àǹtí kan pè tán
No, ẹ sọ tiyín, ẹ sọ tiyín, ẹ sọ tiyín, ẹ sọ tiyín, ẹ má sọ tàǹtí yẹn.
Òun mo fẹ́ sọ sí.
No, ẹ sọ tiyín, ẹ má sọ tàǹtí yẹn. Hello?
Hello, ma.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, ẹ káàárọ̀ ma.
Yes o.
Ẹ kúṣẹ́ ma.
Yeah.
Mo join program and I've been listening to nǹkan tẹ́ ẹ̀ ń sọ látẹ̀kọ̀.
Okay.
But ẹ jọ̀ọ́ mà, there is a pressing issue. Èmi gangan kọ́ ló ṣẹlẹ̀ sí, ọ̀rẹ́ mi ọkùnrin òun ló ṣẹlẹ̀ sí. He's married with two kids, two boys. The wife is not working. Ever since they got married, ìyá wọn ti ń bá wọn gbé. Like ilé tí ìyá wọn ń gbé, tí àwọn boy yẹn ń gbé nígbà tí before kò tó marry, òun náà marry sí. Ọlọ́run dẹ̀ jẹ́ kí business ẹ̀ boom. He was able to build a house. Ìgbà tó máa kọ́lé, tó ń move lọ sílé, ìyá wọn tún move tẹ̀lé wọn.
Ìyá wọn wo? Ṣé ìyá ìyàwó?
lọ sí ilé yẹn. Ìyá ọkọ.
Ìyá ọkọ, okay.
So ìyá yẹn tún tẹ, ó tún move, ó tún tẹ̀lé wọn lọ sí ilé yẹn. So lady yẹn wà nínú ilé and this ìyá ọkọ of a thing tó jẹ́ ìyá ọkùnrin ní ọ̀rẹ́ ti tèmi. Màmá tó bá léèyàn burú, màmá yẹn burú. Táwọn ọmọ ẹ̀ náà dẹ̀ mọ̀ kó burú.
Òun ṣáà ló bí ọkọ. Òun ló bí ọmọ ẹ̀ ṣá.
Ṣé ń gbọ́ mi mà? Ẹ mo mọ̀, mo mọ̀. So woman yẹn, ọkùnrin lọ̀rẹ́ ti tèmi o, kò ń ṣe ìyàwó yẹn lọ̀rẹ́ ti tèmi o. But ń sìn yìí, every time lady yẹn tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ mi yẹn àti màmá. Hello?
Hello, àti màmá ọkọ ẹ̀hẹ́n.
Ẹ they are loggerheads every time, wọ́n máa ń jà. Ní ìsìn lady yẹn, wọ́n ti lè jáde kúrò nílé.
Kí ló máa
Pẹ̀lú ọmọ, ó fọmọ wọ́n gbọmọ méjì lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ lè jáde kúrò nílé.
Kí ló máa ń fa ìjà?
Màmá yẹn dẹ̀ wà nínú ilé pẹ̀lú ọkọ.
Ẹ kí ló ń fa ìjà màmá ọkọ àti ìyàwó?
Wọ́n ẹ mọ̀, little thing náà ni bí ogún mi ní kitchen, ó ṣe oúnjẹ mi dáadáa, ẹ mọ̀, oríṣiríṣi.
Ṣé kí n sọ kinní kan fún yín?
Bẹ́yẹn, bẹ́yẹn, bẹ́yẹn.
Ṣé n sọ kankan fún yín? Torí pé lọ́la èmi náà máa jẹ́ ìyá ọkọ, bẹ́ẹ̀ dẹ̀ ni mo máa jẹ́ ìyá ìyàwó. Èmi ò fẹ́ gbàgbọ́, èmi ò fẹ́ gbà pé nǹkan kan yẹ kó fa ìjà yí ọkọ àti ìyàwó. You have to deal with it. Wàá ti fi sọ́kàn wípé ìyá yìí ló bí mi. A ní àwọn ìyá tó ń bíyàn tó dẹ̀ máa ń burú. O ò dẹ̀ ní tìtorí ẹ̀ kò sọ pé o ò ní fẹ́ rí wọn sójú. Wàá ti fi sọ́kàn pé ìyá yìí ló bí mi, because nísìnyí ẹni ìyá ọkọ burú, òun ló bí ọmọ ẹ̀. Bó ṣe burú nìyẹn. Tí ò burú kó pa ọmọ ẹ̀ ní kékeré, kò burú kó fọwọ́ ọmọ ẹ̀ jóná ní kékeré, kò burú kó ní kọ́mọ òun má dàgbà. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tó wá digi burúkú, níbo náà ti ń ṣerú ẹ̀? Ọkọ tí wọ́n fẹ́ tó o bímọ fún, ìyá tó wò dàgbà nìyẹn. Tí ò bá wò dàgbà, ò lè rí fẹ́. Tó bá jẹ́ pé ìyá ìyàwó ló wà ń bẹ̀ sí, mo lè ké gbàǹjarè pé ìyá ìyàwó lè níyẹn, padà sílé yín. Pọ̀ iye ọkọ kò síbi tó ó lè má níbi tó fẹ́ fi ìyá ẹ̀ sí. Ó máa wàá adjust ni. Tipátipá lọmọ kékeré fi ń fẹ́ràn Ṣàngó. Ó máa fẹ́ràn ìyá yẹn ni. Wàá fẹ́ràn ìyá ẹ̀ yẹn bí ìyá ẹ̀. Wàá abide. Ó ti mọ̀ pé àtọkọ àti ìyá ẹ̀ ló fẹ́. Kò sí nǹkan tó lè ṣe sí, torí wípé ìyá ọmọ ò ní fìyà ẹ̀ lẹ̀. Kọ́mọ mi wá wò mí ṣùṣù sí kó ní pé mi ò rí bí gbé, á lò máa fi mí lẹ̀. Ọmọ mi ọkùnrin, mi lọ́mọ mi obìnrin o, á lò máa fi mí sílẹ̀ torí pé ó fẹ́ ìyá, ó fẹ́ queen kan sílé. Èmi kò ní jẹ́ kí ọmọ yẹn nífọ̀kànbalẹ̀, mi ní jẹ́ kí ọmọbìnrin yẹn nífọ̀kànbalẹ̀ nílé ọkọ yẹn. Ọ̀gẹ̀dẹ̀ ti wo kòkóyè, ó máa dín pẹ̀lú ẹ̀ ni. Ó máa fẹ́ràn ìyá yẹn tipátipá ni. Kódà kíyà yẹn ní àjẹ́, wàá rá bàbà kó fi àjẹ́ yẹn ràgàbò ẹ ni. O ò lè sọ pé tí ìyá ò bá níbi tó máa gbé, ṣé kó lè yẹ síta nítorí òbò, torí òbò tó máa dó, kó lè yẹ síta? Tí ìyá ò bá wò dàgbà, ìyá tẹ ló burú yẹn, ó máa wò dàgbà, kò fọwọ́ ẹ̀ jóná, kò kẹsẹ̀ sínú ná. Tó bá ti ní ìyá ọkọ tó burú, ó máa abide ni. Wàá love ẹ̀, wàá gbé ìyá yẹn, wàá ní ìyá mi lélẹ́yà, jẹ́ tiẹ̀ ni. Tó bá lọ sí títì torí ibi tó ti sọ kò pààyè ẹ̀ pé àjẹ́ ni, ṣé wàá bá wọn jù kó sí ni? Wàá ràgàbò ni pé ìyá mi ni àjẹ́ ni, ìyá mi ni àjẹ́ ni. Wàá dẹ̀ ràgàbò, wàá ràgàbò, wàá bo láṣìírí. O ò lè sọ pé ìyá ẹ̀ àjẹ́, wọ́n sọ kò bá kí wọn náà mú òkòkò sọ̀bà, ó ti ṣorí burúkú. So tó bá ti ní ìyá ọkọ tó burú, Wàá fi wọ́n sí position ìyá ẹ ni pé tó bá jẹ́ ìyá mi ni, kí ni mo fẹ́ ṣe? Tó bá jẹ́ ìyá mi ni, kí ni mo fẹ́ ṣe? Wàá ràgàbò ìyá yẹn, wàá love ìyá yẹn tipátipá ni. Bí ìyá ọkọ tó bá máa bí irú ọkọ ẹ, á ti máa gbẹ́nu lé advanced age. Ìjọ mélòó ló kù fún? Àárò kú fún o, torí kò sí nǹkan tó ọmọdé gan lè kú ṣáájú àgbà. But nǹkan tó máa ṣe ni wípé ó máa lọ love ìyá yẹn. Bó o bá love ìyá yẹn, bó tiẹ̀ síta, wọ́n tiẹ̀ síta kó lọ máa gbé lórí títì. O ò lè ní kí ìyá ọkọ ẹ má rí, kó má rí ibi jókòó sí. Òun ló bímọ ẹ. Èmi náà máa dìyọ ọkọ mi, ìgbàdúrà rú ẹ. Even ẹ̀gbọ́n ọkọ, torí ara wọn tí ẹ pé ẹ̀gbọ́n ọkọ wọn ń gbé pẹ̀lú wọn lóbìnrin tó yẹ pé wọn níbi kò sí nǹkan kan, bóyá ẹ̀gbọ́n ló kù gẹ́gẹ́ bí ìyá àbí ló kù gẹ́gẹ́ bí bàbá. Ìwọ ìyàwó kan wà wá dé, wà ló fẹ́ dàrin ẹbí yẹn rú. Níbo ló ti ń bọ̀? Àbí ọmọ mi, ẹ̀gbọ́n ọmọ mi tó jẹ́ pé àwọn méjì yìí sì tó ṣe close, kí ìyàwó kan dé kó lóun fẹ́ apart wọn, máa rìn fún ìyàwó yẹn, á rìn lọ. Ìyàwó yẹn á jí fúnra ẹ̀, ló máa kẹ́rù ẹ̀, ló máa lọ. Hello? Ìyàwó yẹn máa kó ẹrù ẹ̀ fúnra ẹ̀, ló máa lọ. Àbí ọmọ mi obìnrin afọkọkàn á lòun ò fẹ́ rí ẹ̀gbọ́n ẹ̀ sójú, ọkọ yẹn máa rìn lọ ní kámẹ́lẹ̀ tẹ́ èmi o. Kò sí nǹkan tó lè ṣe. Wọ́n máa tọ́jú ìyá yẹn bí ìyá ẹ̀ ni, wàá dé accept ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ kì í fẹ́ rí ìyá ọkọ sójú, ẹ̀yin gan ò ní jẹ́ ìyá ọkọ ẹ̀, ní dìyà ọkọ ni. But ẹ so selfish tó yẹ pé ẹ̀yin fẹ́ dìyà ọkọ, ṣùgbọ́n ẹ fẹ́ rí ìyá tó wu ọkọ yín dàgbà, ẹ fẹ́ rí sójú. Hello?
Hello, ma.
Hello, mo ń gbádùn yín.
Ẹ káàsán.
Yeah.
Hello, ma.
Hello, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán ma.
Yeah.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, à ń gbọ́ yín, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, tó lọ náà, mo fẹ́ dá sí program tẹ́ ẹ fẹ́ mi sà.
Yeah, mo ń gbọ́, ẹ gbóhùn sókè. Yeah.
Okó gbèmí ń sọ̀rọ̀ láti Nàìjíríà. Sister Yinka, mo ti try, mo ti follow you for long years.
Ẹ go straight to your point.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní nǹkan kan ṣẹlẹ̀ sí mi lórí ìyàwó mi tí mo fẹ́ yìí. Mi bá nínú jẹ́ látìgbà tí mo ti
Ẹ lọ ra credit gidi kẹ́ tó wá pè, torí bí máa yìí ṣe ń wà tó ṣe ń sọ̀rọ̀ sí, ó wà distress, ó wà in distress, but credit ẹ̀ ti tán. Ẹ lọ ra credit gidi kẹ́ tó wá pè. Èmi ò ní support ẹ ní ìyàwó tó o bá fẹ́ rí ìyá ọkọ sójú o. Tó o bá ti fẹ́ rí ìyá ọkọ sójú, padà sílé ìyá àti bàbá ẹ̀, no matter bí ìyá ọkọ bá ṣe lè burú. For the fact pé ó wo ọmọ ẹ̀ dàgbà, ó wò ó yè, kò fọwọ́ ẹ̀ jóná, kò fi ẹ̀rọ ẹ̀ jóná. Kódà kí ọkọ ẹ̀ sọ fún ẹ wípé àjẹ́ nìyá òun, ó ní ò jẹ́ kó ń gbérí, kò gbẹnu wọ ìyàwó. Ìyàwó tó bá gbé, tó bá ọkọ, ìyá ọkọ tó bá pè lájẹ yẹn gan ló yẹ kó tọ́jú jù, torí pé ó tọ́jú ọmọ ẹ̀ dàgbàlagbà ló ṣe rí fẹ́ káì. Hello?
Hello, ma.
Hello, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ síta. Yeah.
Ẹ káàsán ma, ẹ káàsán ma, ẹ káàsán ma. Hello, ma.
Mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Yeah.
Ẹ̀hẹ́n, lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tó program tó ẹ̀ ṣe ni mo nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́wọ́, mo fẹ́ gbé kalẹ̀ sí ma. So mo rí ó rà fún ìpè ní pé mo fẹ́ ìyàwó kan, mo ti kọ́kọ́ fẹ́ kan sílé tẹ́lẹ̀. Pé ẹni tí mo fẹ́ yìí, so yín máa ń sìn, ó ti wà ń lé ọkọ fún good 15 years. Ọlọ́run dẹ̀ sọmọ fún. Bàtọ́ Ọlọ́run sọmọ fún, ó wá jẹ́ pé ní nǹkan tó bá sọnù family wọn náà máa ń tẹ̀lé. First man máa sọ pé woman kò ti kẹ́rù kú, kò dẹ̀ lè tó 3 years nínú lọ́dọ̀ mi, Ọlọ́run sọmọ fún. Mi ò tí tẹ̀ bad, but nǹkan tó ń fẹ́ ni pé ní business ẹ̀, ó láti business ẹ̀ ju ọkọ̀ lé lọ. Ó lè lọ sí kò fún good one month to 2 months, kò ní padà wálé.
Why? Ó dẹni.
Lórí ẹlẹ́kejì. Ah, and Sister Yinka, tí bá parọ́ ẹ̀yẹ tó yóò kó nìkan ní sáré lójọ kan. Tí bá parọ́ mọ́, kò sí bíbá. Ẹ tí mo súnmọ́ sọ yìí, ó senior mi for good 2 years, but Islamically, Islam sọ fún mi kí ọmọ fẹ́mi tó bá senior. Pé mo wo pé ní pé bó ti ń borí wípé ní kó máa ní bẹ̀rù náà, ìwà mọ̀ pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà. Nǹkan tó mọ jẹ́ nǹkan tó fojú mi rí.
Ẹ ló ń borí, ẹni ẹ mọ̀ pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà. Ìborí ò ní pé kéèyàn níwà dáadáa. Ẹni ó ń borí, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà.
Bẹ́ẹ̀ ni mo mọ̀, Sister Yinka, ẹni pé mi ò jáde From beginning my life, ẹbí máa kọ́kọ́ fẹ́ sílé in my life, first wife náà ni mo kọ́kọ́ fi hàn òbí mi. So wọ́n máa ń sìn.
Mo ń gbọ́ yín.
Because kò sí bíbá yìí, but Ọlọ́run tó ṣẹ̀dí mi àti gbogbo yín ó ń gbọ́, because a kò ní nǹkan náà sáré lọ́jọ́ kan. Wọ́n sọ fún pé December bó ṣe lóyún kejì báyìí, ó lè wá kó gbogbo ẹ̀rọ kódà family wọn sọ pé ó tún wá bímọ, wọ́n tún wá sọmọ lórúkọ wọn tó gbé wọn àtún pè mí.
Kí ló dé? Kí ló lè ṣe?
Ó ti bí títa yín ká ó sọ pé kí n lé ìyálé fún ilé mi.
Ó ní kẹ́ lé ìyálé kúrò lé.
Wàláì tí n bá pa wàláì.
Ó ní kẹ́ lé ìyálé kúrò lé.
Tí ẹni tí wọ́n á fi mọ́ tó jẹ́ ìgbìmọ̀ bàbá ẹ̀ ẹ́.
Ó fẹ́ kẹ́ lé ìyálé kúrò lé.
Bẹ́ẹ̀ ni. Tó mi wá gbà fún nítorí pé mo ń wò pé mo ti bímọ méjì, nítorí pé ìyáálé bímọ, ó bímọ alákọ̀ọ́kọ́, ìyáálé wa bímọ lẹ́ẹ̀kẹta, ó wá sọ fún mi pé ó yẹ kọ́ ọmọ kó jẹ jẹ́ méjì méjì.
Ah ah.
Tó bó ṣe bímọ wàá mi bó ṣe lóyún. Ah, sísà, tí n bá parọ́ fẹ́ á kù mí kọ́ lọ́n tani pé tani mo bá parọ́ mọ́, ó kù mí kọ́ lọ́n because kò sí bí báyìí tẹ̀sán náà tó ṣẹ̀dá gbogbo à tani pé ọ̀rọ̀ mo bá ń pa kọ́ lọ́n máa kó fi yẹn jẹ mí. Mo ti try kí n gẹ́ sí ti pẹ́ kó àti bá ṣe program tí mo bá ń wọ́ọ̀ṣì mo tó ń follow yín ní ètò lọ bí 2 years.
Ẹ má worry, màá kọ nọ́mbà yín sílẹ̀, màá pè yín after the show. Màá pè yín after the show.
Kílẹ̀ mà?
Màá pè yín after this show. Ẹ pè mí after the show yìí.
Okay now.
Hello.
Hello, Aunty Yinka.
Yeah.
Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ̀n, ẹ jọ̀ọ́, in the situation ọ̀rọ̀ ọ̀yọ́ ọkọ mo fẹ́ sọ òun, because this happened to me as well. In the situation tó yẹ pé ìyá ọkọ yẹn, gbàtí mi nílé oyún àwọn ìbejì mi, so ìyá ọkọ yẹn láti máa sọ fún ọkọ mi wípé bàbá ọmọ mi pé, ah, o gbọ́dọ̀ kówó fún mi, mo fẹ́ ṣe shopping àwọn ọmọ ń gbà ẹ̀ pé o gbọ́dọ̀ dé láti Amẹ́ríkà, tó kówó fún un. So ìgbà tí ìyá yẹn dé láti Amẹ́ríkà, ọkọ mi, bàbá ọmọ mi, ó kówó fún ìyá ẹ̀ láti lọ ṣe shopping, but mi ò tẹ́lẹ̀ lọ́wọ́. Èmi ò, because I felt èmi mo làwọn ọmọ mi máa ṣe shopping fún ara mi. In that situation, àti nǹkan sílẹ̀ àti máa ṣe.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn ìyá ọkọ kan wà, mo understand pé wọ́n burú. Ṣó ti yé yín, ìyá mi? But ẹ máa deal pẹ̀lú ẹ̀ ni. Ìyí tí ìyá ọkọ yín ṣe yẹn, ìyá yín náà lè ṣe fún ọmọ obìnrin míì, ó lè ṣe fún ọmọ ọkùnrin nílé ọkọ míì. Kí ni kò ṣe sí? Ẹ máa gbà ní tí bó tó bá ní ṣèbó kò sọ pé kọ́ ọmọ yín kò ní kọ́ ọmọ ẹ má ra nǹkan ọmọ, ó ní kọ́ má kówó fún yín ni. Nbọ́ ọmọ náà fẹ́ ra nǹkan fún, kó ṣáà ti ra nǹkan fáwọn ọmọ. Èèyàn máa ń dọ́gbọ́n jayé ni. Ẹ jẹ́ kó lọ rà á. Tó bá dẹ̀ ra nǹkan dé tí ò bá wá tẹ́ yín lọ́rùn, Ọlọ́run ò ṣe yín lẹ́ni tí ò níṣẹ́. Ẹ bọ́ sọ́jà kẹ́ ra nǹkan tara yín tẹ́ fẹ́ rà fọmọ yín. Tó ti yé yín? Ẹ jẹ́ kí n sọ story kan fún yín. Ní ọdún kan, obìnrin kan ní àwọn ọmọ kan. Ó like àwọn ọmọ yẹn débi wípé tó bá fẹ́ ra nǹkan fáwọn ọmọ yẹn, ó mọ shop tó ti máa ra nǹkan fáwọn ọmọ wọn, fáwọn ọmọ ẹ̀. Àwọn sophisticated things tó máa ń rà fáwọn ọmọ ẹ̀. So ó wá dijọ́ kan, ọkọ ẹ̀ wá lọ ra gíní ọ̀pá márùn 5,000, ó wá lọ ra ọ̀pá 10. Ó fẹ́ fi wájà obìnrin yẹn ni o, ọkọ ilé ẹ̀ ni o. Ó wá mú gíní yẹn, ó wá lọ ṣá sí àwọn ọmọ yẹn lọ́rùn. Bàtà tí ìyàwó ilé ẹ̀ rà, ó làwọn ọmọ yẹn rà, náà wọ̀ sí bàtà yẹn, náà wọ̀ sáṣọ yẹn. Wọ́n wá drive lọ sí family house àwọn ìyá ọkọ àti bàbá ọkọ. Ṣé ń gbọ́ mi? Nígbà tí wọ́n débẹ̀, obìnrin yìí dẹ̀ ti ra aṣọ táwọn ọmọ ẹ̀ máa wọ̀ bọ̀, nítorí wípé ọkùnrin yẹn fẹ́ fa wàhálà, kò jẹ́ káwọn ọmọ yẹn wọṣọ yẹn. Ó wá lọ ra gíní ọ̀pá márùn 5,000 pé òun làwọn ọmọ òun máa wọ̀. Nígbà tóbìnrin dẹ̀ fi lọ àwọn èèyàn, wọ́n ní ó mọ nǹkan tó bá ti rà fún àwọn ọmọ ẹ̀, òun ni kò jẹ́ kí wọ́n wọ̀, ìwọ ṣáà kó tiẹ̀ pamọ́. Nígbà tó ń dé family house, ó yẹ káwọn ọmọ bọ́lẹ̀ nínú mọ́tò. Èyí tó jóbìnrin nínú ọmọ ó kéré, ìyẹn ò mọ nǹkan kan yẹn, bọ́lẹ̀, ó ṣeré. Èyí tó jọ́kùnrin ti dàgbà díẹ̀, bọ́lẹ̀ nínú mọ́tò. Complex bá gbé ọmọ, kò lè bọ́lẹ̀ nítorí pé kò múra bẹ́ẹ̀ rí. Kò múra bẹ́ẹ̀ rí. Bọ́lẹ̀, kò lè bọ́lẹ̀. Wọ́n lu ọmọ yẹn tó fi bọ́lẹ̀ nínú mọ́tò ni. Complex dẹ̀ ló gbé ọmọ yẹn fúnra ọkùnrin yẹn. Ó rí pé òun tẹ́, kò jẹ́ ṣerú ẹ̀ mọ́. Ẹ wá wò ó, kó wá jẹ́ pé obìnrin yẹn ti bá ṣe struggle pé irọ́ o, ọmọ mi ò ní wọlé yìí, èyí tí mo rà ló máa wọ̀. Kí ni wọ́n máa sọ? Wọn lóbìnrin yẹn ní ìgbéraga, kò ní pàpà jàre, kò ní jèrè ọ̀rọ̀ lára ọkùnrin yẹn. Ó pàpà jèrè ọ̀rọ̀ lára ọkùnrin yẹn. So nígbà míì, tẹ́ bá níyọ ọkọ tó bá ṣe fẹ́, jẹ́ kó lọ rà á. Ṣebí kò ní kó má ra nǹkan fáwọn ọmọ yín, ó kàn ní kó má kówó fún yín.
Mo understand èèyàn, Ọlọ́run àtúbọ̀ bá máa fún yín ní kí, but sometimes àwọn ìyá ọkọ mi, they will push you to the wall.
Ẹ ìyá mi, tí nǹkan tó bá ti lè mú màmá yín push yín to the wall, tí ẹ ò rí nǹkan kan ṣe fún, Tó bá ti lè mú ìyá wa gan, ìyá èmi máa push me to the wall, mi ìdẹ̀rí nǹkan ṣe sí wọn bí mi dá. In tó bá ti lè mú ìyá yín push you to the wall.
Ọlọ́run túbọ̀ máa fún wa ń sùúrù náà ni.
Exactly, ẹ máa ní sùúrù ni, wọ́n máa ń burú mọ́ mọ́, but àwọn ló bí ọkọ yín, kò sí nǹkan tẹ́ lè ṣe sí.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá dẹ̀ ti pa ọkọ yẹn ní kékeré, ẹ máa ẹ.
Aunty Yinka, which I understand, it's not everybody ló lè accept àwọn nǹkan kan lé ayé yìí. Ẹ mọ̀ bó ṣe tó olúkálùkù ó yàtọ̀, àti bó olúkálùkù ṣe lè accept it. Bẹ́ẹ̀ ṣe lè accept no kọ́lẹ̀, ẹlòmíì ṣe lè accept yes. Get to understand? So ẹlòmíì lè gbà, ẹlòmíì lè má gbà. Àdúrà náà làwọn máa ṣe kíkọ́ lọ́wọ́.
Òun la ṣe ní irú ètò báyìí, màmá. Tẹ bá ti ní ìyá ọkọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa fúnra yín fi sí position ìyá yín ni pé tó bá jẹ́ ìyá mi, kí ni mo fẹ́ ṣe sí? Adẹ ní àwọn ìyá bẹ́ẹ̀. So nǹkan tẹ lè fi kógo já nìyẹn. Ẹ lè bá, because àwọn náà tọ́mọ wọn. Àdàbí tẹ bá rí wọn nínú oyún ọmọ tẹ fẹ́, ẹ rí wọn nínú oyún ọmọ tẹ fẹ́. So tẹ bá fẹ́ nífọ̀kànbalẹ̀, you have to play along. Kò lè pa yín, kò dẹ̀ lè pa ọmọ tó wà lọ́wọ́ yín. Ó kàn lè fìtìná tì yín ni. Ṣùgbọ́n nígbà míì, tẹ bá fi ẹni tó ń fìtìná tì yín, tẹ tún fi ìfẹ́ bá lò, fúnra rẹ̀ á máa dàrú nínú ilé pé kí lọmọ yìí, kí ni mo tún fẹ́ ṣe fọmọ yìí gan-an? Ọmọ yìí ò dẹ̀ ṣẹ̀ mí o. Fúnra rẹ̀ á yíwà padà. Yá mi, ire o. Hello.
Ẹgbọ́n ṣe nǹkan.
Ẹ gbóhùn sókè.
Ẹ ká sọ ma.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè advice ni because ẹ ẹ program tẹ́ ń ṣe yìí, ó jẹ́ kí n fẹ́ béèrè question yìí. Nítòótọ́, ẹ ọ̀ grandma mi, ó bímọ síbi méjì, but kò enjoy marriage ẹ̀. Mummy mi náà, mummy mi ni first born grandma. Àwọn náà bímọ kan síbi kan nítorí pé ọkọ yẹn pè wọ́n ní liability, pé àwọn olùfẹ́ liability níyàwó Ọ̀ṣun. Mọ̀mísí mi torí ẹ̀ wọ́n kúrò nílé ọkọ yẹn, wọ́n lọ máa rí daddy tèmi. So eventually, ìgbà tó fẹ́ daddy tèmi, èmi ń tèmi báyìí, retirees, ọmọ retirees ni mí, because mọ̀mísí mi wá lọ fẹ́ àgbàlagbà nígbà tí wọ́n kúrò ní ilé ọkọ first husband wọn. Ṣé ó yẹ yín mà? Ẹ̀lú mà.
Mo ń gbọ́, mo ní mo ń gbọ́, mo ń gbọ́, mo ń listen ni.
So ìgbà tí mumsy mi wá kúrò ní ilé ọkọ first husband ẹ̀, wọ́n wá fẹ́ mumsy tèmi. Eventually, mumsy mi join marriage yẹn náà. But èmi nìkan, mumsy mi bímọ márùn-ún, èmi nìkan wà ní obìnrin. So ìgbà tí mo ti wá ń gbọ́ ni mo ti wá ń sunkún sí Ọlọ́run lọ́rùn pé, ah, mi máa gbọ́dọ̀ má rí ọkọ méjì láyé mi. So eventually, ìgbà tí mo fẹ́ ọkọ tèmi.
Kí ló ṣe ẹ́? Ṣé òun ké ni?
Ó ń dùn mí ní mà.
Má ké, má ké, má ké, farabalẹ̀ kó sọ̀rọ̀, má ké, má ké, farabalẹ̀, farabalẹ̀, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, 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 Àdùnní Àdè.
Mo wá fẹ́ ọkọ mi. Kí lẹ sọ mà?
Pẹ̀lẹ́, Àdùnní Àdè, ó yá, pẹ̀lẹ́, farabalẹ̀ kó sọ̀rọ̀. Kí ló wá ṣẹlẹ̀?
So ìgbà tí mo wá fẹ́ ọkọ tèmi, fine, nǹkan rough, mi enjoy it ní first 3 years. But mumsy mi máa ń pèsè mi pé mi faradà. But 2 years ni mo wà nígbà tí mumsy mi yẹn wá kú.
Ta ló kú?
But popsy mi ti kú tipẹ́, mumsy mi.
Mumsy ẹ̀ tó ní kó máa faradà wá kú, ok.
Ẹ̀ wá kú. So after 3 years, and the mumsy mi kú ní 2 years of my marriage. But mi ní choice, mo ṣáà pàpà dúró síbẹ̀. So after 3 years of my marriage, nǹkan wá yí padà fún ọkọ mi sí dáadáa. So ìgbà tí nǹkan wá yí padà fún ọkọ mi dáadáa, so ó wá ní neighbor mi tí mo mú aṣọ rẹ̀. So ọkọ mi máa ń tọ́jú mi, gbọ́ ọkọ tiẹ̀ ò rí ìtọ́jú ẹ̀. Bọ́ ọkọ mi ò gbé ní state tí mo wà, ọkọ mi wà ní Èkó, èmi wà ní another state. So ọ̀rẹ́ mi yẹn tó jẹ́ neighbor mi, ó wọ́n máa ń try láti máa bà mí jẹ́ lọ́dọ̀ ọkọ tèmi, but mi ì máa. So with time, àṣírí ìṣe wàá tú sí mi lọ́wọ́ pé, ah, girl yìí ló ń try láti bà mí jẹ́. So ìgbà yẹn mo ṣáà sunkún, mo lọ bá àwọn family ẹ̀, ẹ̀yìn family ọkọ tèmi, gbogbo wọn ṣáà, àwọn míì support mi, àwọn míì ò support mi. But thank God, àwọn tó support mi yẹn, wọ́n ṣọ̀wá jẹ́ kí
Kí n overcome situation yẹn. So èmi wá sọ fún ọkọ mi recently ní sọ bẹ́ẹ̀ pé, ah, okay o, èmi fẹ́ tẹ̀lé ẹ lọ sí Èkó o, èmi ò gbé ní state yìí mọ́ o. So ọkọ mi ṣàwárán làgídí pé kèmí má wàá bá òun ní Èkó, kèmí jókòó sí state tí èmi wà. Mo wá kíní yẹn bẹ́ẹ̀ ń dùn mí. Mo wá sọ fún cousin mi, cousin mi kan wà ní abroad. Mo wá sọ fún cousin mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣe. Cousin mi wá lókè pé bóyá ọkọ mi ò fẹ́ gba owó ilé sí Èkó, pé agreement and commission, everything ló wọ́n lẹ́kọ̀ọ́ than state tí èmi wà àtowó ilé.
Which is
Wípé òkè òun máa support èmi with amount kọ̀ọ̀kan, pé bọ̀ wọn ò tí ì ní sọ amount tí òun á fi support me that next year, pé tówó ilé wa nígbà bá ti due, pé òun máa support mi, pé kí n pẹ́ tọkọ mi, pé kó lè gbàlẹ́ sí Èkó fún mi.
So kí ló wá ṣẹlẹ̀?
Mo ṣà ó ṣà ó àgbọn insist pé kí n má kúrò ní state ibi tí mo wà with no reason. So mo wá wò pé, ah, ìyá kí n kúkú fi bọ̀bọ́ yẹn lẹ̀, kí n tẹ̀lé move life, because state tí mo wà ó kàn fẹ́ mi sí ìgbà yìí ni. But fine, mo máa wá once in a month o. Mo máa wá sí But níwọ̀n ìyá mo fẹ́ ẹ, ó máa wá wò mí àtọmọ.
Ṣé ti bímọ fúnra yín? Ọmọ mélòó lẹ ti bí fúnra yín?
Ẹ, ọmọ méje.
Ọmọ méjì. Ṣó ń fún ẹ lówó oúnjẹ? Ṣó dẹ̀ ń tọ́jú ọmọ?
Ẹ ọ no, nítòótọ́ òun ló sanwó ilé, ó ń san school fees ọmọ, ó dẹ̀ fún mi ní monthly allowance.
Jọ, kí ló bóyá kí ló wá tún wá fẹ́? Ó dẹ̀ ní kó má kúrò níbi tó wà. Ó lóun wà níbi, ṣé wọ́n níṣẹ́ níbi tó, ṣé wọ́n wà ní oníṣẹ́ níbi tó wọ́n ń gbé?
Mi ì níṣẹ́.
Lọ wáṣẹ́ ṣe.
Mo kàn wá bíbá iná ni.
Lọ wáṣẹ́ ṣe níbi tó wà.
Ó wù mí kí n move down sí Èkó tó tẹ̀lé.
Ó dẹ̀ ní pé kó má wá ibi tó ó ní sùúrù, ní sùúrù. Ó ti sọ nǹkan tó wà valid. Bí okó èèyàn bá ṣe tó lèèyàn fi ṣe fi ń dóyàwó ẹ̀. Ó ń wálé, tó bá wálé, ṣó ń dó ẹ?
Bẹ́ẹ̀ mà.
Ó ń dó ẹ tó bá wálé, ó ń fún ẹ lówó oúnjẹ, ó ń tọ́jú àwọn ọmọ, ó ń sanwó ilé, kò fìyà jẹ kí ó dẹ̀ ní pé kó wà níbi tó wà. Bóyá ibi owó ibi tó wà ẹ, ìlú wo ló wà?
Ondo State.
Definitely owó ibi tó wà yẹn kò lè tó owó Èkó. Òun dẹ̀ òun lójú.
Tí mo wà yìí bí 180. Wọ́n sọ pé kò.
Ìwákùwà ló ń wá. Ìwọ ló kàn fẹ́ lọ tún lọ rìnrìn tí mọ́ torí àyẹ̀ ń já oníkan má rìnrìn tí màmá ẹ̀ rìn. Ìwọ ló fẹ́ lọ rìnrìn yẹn fúnra ẹ̀. Ìwákùwà ló ń wá, ìwákùwà ló ń wá. Lọ keep ara ẹ busy níbi tó wà yẹn. Lọ wáṣẹ́ kó keep ara ẹ busy, kó gbọ́kọ̀ kúrò pé o fẹ́ lọ sẹ́kọ̀ọ́. Lọ ṣe kí ni? Ọmọ ẹ wà ní school, ó sanwó school, ó sanwó ilé, ó ń wálé wá dú ẹ, ó sanwó everything, ó dẹ̀ ń ṣiṣẹ́, ó dẹ̀ ń wálé. Ìwọ ni kó lọ wáṣẹ́ kú iṣẹ́ owó ẹ̀ tó máa ṣe. Ìwákùwà ló ń wá. Ẹkún wo ló wá ń sun? Kò fìyà jẹ, kò nà ẹ́. Ẹkún wo ló ń sun? Please, ìwákùwà ló ń wá. Hello, hello, hello.
Hello.
Hello, yes.
Hello.
Hello.
Ẹ káàárọ̀, màá Yínká.
Ẹ káàárọ̀.
Yes, mo fẹ́ béèrè question méjì kan ni mà. Ẹ má bínú ní. Tí ìyọkọ bá ń sọ wípé kò gbà tíyàwó ọmọ òun máa ń bá tó bá ń bá ìyàwó ẹ̀ sùn, òun máa ń mọ̀ nípa ẹ̀. Then the second one, tí ìyọkọ ń sọ fún ọmọ ẹ̀ wípé kò gbọdọ̀ tọ́jú ìyá ìyàwó àti bàbá ìyàwó tó fẹ́ fún olówó, òun gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Kí ni kéèyàn ṣe mà?
Number one, bàbá ìyàwó àti ìyá ìyàwó kò kí ṣe responsibility ọkọ. Tó bá kọ̀ wú láti ṣe ni. So in tó bá dẹ̀ máa mú nígbà míì, téèyàn bá ṣọ́ra, tí ọkọ bá ti concentrate jù láti máa tọ́jú ìyá ìyàwó àti bàbá ìyàwó, wọ́n á sọ di iṣẹ́. Èmi ti sọ fọ́kùnrin rí pé tó bá fẹ́ fún lágbájá nìkan, jẹ́ kó tó time, má ṣe all the time. Pé ìyá ọkọ ń sọ fún pé ó sọ pé òun mọ̀gbà tí ọmọ ẹ̀ máa ń bá ìyá ẹ̀sùn. Èmi ò mọ nǹkan tó tẹ́ jọ sọ̀rọ̀ débẹ̀ yẹn, bóyá àwa àti ìyá ọkọ yẹn ní relationship, ẹjọ́ ń sọ̀rọ̀.
Ó máa ń sọ fún òun kò sígbà tí ó bá tó bá sùn tí kò kì í tóun kì í mọ̀.
Well, ìyẹn wà láàrin òun àti ọmọ ẹ̀, kò sí tó kàn yín pẹ̀lú yẹn. Then ìyá ọkọ lè sọ fọ́mọ ẹ̀ any instruction tó bá wù ló lè fọmọ ẹ̀ pé kó tó fún ìyá ìyàwó lójú àti bàbá ìyàwó, sọ fún mi. Ó bọ́ ló bí ọmọ ẹ̀.
Ìyá ọkọ ò ní right, kò ń ṣe responsibility ọkọ láti tọ́jú ìyá ìyàwó àti bàbá ìyàwó ẹ̀. Ó kọ àfọkùnrin tó bá fẹ́ ṣọmọlúàbí. Ìyàwó ẹ̀ ló láti concentrate àtàwọn ọmọ ẹ̀. Tó bá wá yọ ọ́ lẹ̀ tó fẹ́ ṣọmọlúàbí, o lè ṣe. It's not your responsibility, but it is dóòlè ní ọmọ láti tọ́jú ìyá ẹ̀. But ìyá ìyàwó àti bàbá ìyàwó, ó ṣeé ṣe bóyá ìyá ọkọ ti mọ̀ pé àpà lọmọ òun, kò sí owó tí ò lè ná, ó dẹ̀ lè fẹ́ guide ẹ̀ pé no, eléyìí ni kò ṣe, má ṣe báyìí. The fact pé bóyá ọmọ ti dàgbà kò mí pé màmá ò tún lè advice ẹ o. Ẹ má tọra yín o. Ọmọ ti dàgbà kò mí pé ìyá tó bí ò sì lè advice ẹ. Tó bá ti rí pé àpà lọmọ òun, kò mọ bí owó ojú owó dojú kọ, ó lè sọ fún pé tó bá fẹ́ fún wọn lómi òní, kò má fún wọn bọ̀, jẹ́ kí n mọye, torí owó mi wà tó máa fún ìyá ìyàwó, ìyá ọkọ, ìyá ìyàwó àti bàbá ìyàwó, tó máa fi fa wàhálà sọ́run ara ẹ̀, wàá fi ogun sílé ayé ẹ̀ tó bá ṣọ́ra. Ìjọ tó bá ṣe owó yẹn mọ́ báyìí, wọ́n máa mú ẹ lọ́ta ni. So ìyá tó bá dẹ̀ ti mọ ọmọ ẹ̀, ó lè sọ fọ́mọ ẹ̀ pé jẹ́ kí n mọ nǹkan tó fẹ́ fún wọn o, má ṣàṣejù o. It's not bad, it's not bad. Má ṣàṣejù o, jẹ́ kí n mọ nǹkan tó fẹ́ fún wọn, má ṣàṣejù tó, torí àwọn oore kan wà tẹ́lá tí ò bá ṣọ́ra bọ̀ yí pé àárín ọkọ àti ìyàwó ni ọkọ ẹ ló lọ sọ fún ìyá ẹ̀bù ìgbà tó ń bá ìyàwó ẹ̀sùn, wàhálà tiẹ̀ nìyẹn. Bóyá ìyàwó yẹn ń wóyún, bóyá wọ́n ń try fọmọ, bóyá wọ́n kàn ń discuss ọmọ àti ìyá àtọmọ lè discuss now. The fact pé wọ́n ti marry kò mí pé kẹ́ parí relationship tó wà láàrin wọn. Hello.
Hello ma.
Yes.
Hello, ẹ káàsán máa ti ń ká.
Yeah.
Ẹ káàsán ma, ẹ jọ̀ọ́, mo ní story tèmi tí mo fẹ́ sọ gan.
Ẹ káàsán. Mo ń gbọ́.
Ó dẹ̀ mo dẹ̀ fẹ́ kẹ́ advice mi, ẹ jọ̀ọ́ mà. Hello, ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín o.
Ah, láti mọ́dà bíi 2012 ni mo ti fẹ́ ọkọ mi. Mo fẹ́ ọkọ mi torí pé mo ti bí ọmọ kan rí tẹ́lẹ̀ tí ọkọ mi yẹn ò sí. So ìgbà tí mo dẹ̀ máa fẹ́, mo ṣàlàyé fún pé mo ti bímọ rí tẹ́lẹ̀ o, ó lóun gbọ́. Ìgbà tí mo dẹ̀ rí ìyá ọkọ mi náà, mo sọ fún àwọn ìyá ọkọ mi náà like mi pé à kò mí nǹkan, ìyá ọkọ mi like mi. Ìgbà tí mo bí ọmọ yẹn tán, èmi nìkan ni mo ń dá ṣe wàhálà, mo ń dá tọ́, mo dẹ̀ ń ṣiṣẹ́, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi, mo ń try possible best mi. But torí pé àwọn ẹbí ọkọ mi like mi, wọ́n fẹ́ràn mi, kò fẹ́ jẹ́ kí n kọ̀ sílẹ̀ torí ìfẹ́ tán ní sí mi ó pọ̀. Mo máa wò pé ìyá ọkọ mi ló like mi báyìí, ṣé tí mo tún lè fọkọ mi táwọn ẹbí ẹ̀ máa like mi báyìí, táwọn ẹbí ẹ̀ máa fẹ́ràn mi báyìí, ṣé mo máa rí ṣá, ṣé mo máa ṣe gbá? Ó ṣáà jẹ́ kí n máa gba gbogbo àṣìṣe ẹ̀ mọ́ra. Èmi ni máa sanwó school fees, èmi ni máa sanwó ilé, kò ní wálé, ó lè délé láago 1 òru, ó lè wá láago 1, anytime, ó lè lọ for 5 days kó má wálé, torí pé àwọn ẹbí ọkọ mi nífẹ̀ẹ́ mi, mo ṣáà ẹ̀ ń jọ bọ̀. Ọ̀gbà tó yá, ó lọ gbé lọ́tọ̀, ó lọ dá gbalé mi
Olórí Tinú Adé. Ẹ̀yin náà dìyẹ ọkọ, mo ń gbádùn ẹ.
Ìgbà tó yá, ó lọ ń gbé lọ́tọ̀, ó lọ gbalé, ó lóun ò lè bóbìnrin gbélé, òun ò lè bóbìnrin gbélé, òun fẹ́ máa gbé lọ́tọ̀. Mo ní, "À, ìyá ọkọ mi ṣáà máa bẹ̀ mí pé kí n máa ní sùúrù o, àti bàbá ọkọ mi wọn máa ní kí n ní sùúrù fáwọn o, ó máa change, ó máa change." Màmá ní òkè mà, mo ti gbọ́ yín mà, màá lọ sọ́dọ̀ ìyá ọkọ mi, màá lọ ṣe bá wọn ṣiṣẹ́, màá lọ sọbẹ̀, màá tún fowó mi ra kan ọbẹ̀ lọ dísì pé kọ́ṣà lè máa bọ́kọ mi sọ̀rọ̀, kó lè change, kó lè nífẹ̀ẹ́ mi. Unfortunately, bí ọkọ mi ṣe kú ní 2015 ní February 10. Nígbà tí ọkọ mi kú, kò tún lówó, ó wá ṣe wá padà wá bá mi torí pé ó rí pé mò ń ṣiṣẹ́ ńgbà yẹn, mo ṣáà ṣe ẹ̀mọ̀ àtọkọ.
Ẹ kí wá ní story, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Ẹ lọ straight to the point.
N tó ṣẹlẹ̀ ni pé látà tí ọkọ mi kú, mọ́mì tèmi náà kú, business mi ò wá lọ déédéé mọ́. Along the line, wọ́n á wò pé ibi tí mò ń gbé, á lóun ò lè gbé bẹ̀ yẹn o torí ibi iṣẹ́ òun o. Mo ṣáà lókè, ṣé bẹ́ẹ̀ ni, jẹ́ ká lọ gbalé síbòmí. Mo ṣáà tún gbalé, mo tún wá owó, mo máa lọ gba loan bank, mo tún gbalé just kọ́ má ṣàṣọ pé à ṣé kò fẹ́ lọ́kọ ni, pé àbó fẹ́ máa ṣí káàkiri.
Ìyá, màá kọ́ ti call yìí off o. Kí ni nǹkan kókó ń sìn? Kí ni kókó? Kí ló ṣẹlẹ̀? Kí ni kókó? Ó tán níbi tó ti ń rojọ́, credit ẹ ti tán. Ara ń ta máa ń sọ nìyẹn. Ẹ go straight to the point. Credit ti tán níbi tó ti ń rojọ́, credit yẹn ti tán. Níbi tó ti ń rojọ́, credit ti tán. Ẹ lọ straight to the point. Ẹ à nídìí gbogbo story yẹn. Hello.
Hello, àǹtí Yínká, ẹ máa ṣe tẹ̀pọ̀ yín padà. Ṣe rí nǹkan tẹ̀ ń sọ lọ́wọ́ yìí? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn obìnrin are selfish, 90% of us are selfish gan-an.
Honestly.
A máa ń gbé bùkátà tó yẹ ká gbé sáwọn ọkọ wa lọ́rùn, a máa ń gbé fún wọn lọ́rùn. Tí wọn bá wá lè ṣe, wọn á dọ̀tá wa.
Ẹ ṣé o.
Ìgbà tó ń ṣe yẹn, àní rántí o. Ìgbà tí wọn bá lè ṣe mọ́ la máa bẹ̀rẹ̀ sí ní kà sí wọn lọ́rùn. Obìnrin náà máa ń ṣe fẹ́ bí ọkọ, ṣùgbọ́n 1% of obìnrin ló ṣe nǹkan tọkùnrin máa ń ṣe fẹ́ bí ìyàwó. Èmi ti rí èèyàn tó jẹ́ pé ẹbí ìyàwó ẹ̀ nìkan ló ń tọ́jú, tí ò tọ́jú ẹbí tiẹ̀ mọ́ rárá látìgbà tó ti marry.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà bẹ́ẹ̀ tíyàwó dẹ̀ máa encourage ẹ̀.
Àwọn àbúrò ìyàwó ẹ̀ méjèèjì, òun ló rán wọn ní. Òun ló ń fún bàbá àtìyá lówó oúnjẹ, òun ló ń ṣe bàbá títí ẹ̀ ₦4,000 ló máa fún wọn lóṣù.
Can you imagine?
Owó oúnjẹ. Ṣe rí ọkùnrin gbọ́dọ̀ wake up báwo obìnrin náà ṣe ń wake up nísìnyí. Àkọ́kọ́, kọ́kùnrin máa kó máa ṣẹ́kù fún obìnrin tí ò ní iṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ sáwọn obìnrin náà báwọn sọ pé àṣeyẹ láì tó jẹ́ pé àwọn ọ̀tá àwọn òkè àwọn agbálagbé ṣiṣẹ́ yìí. Ẹ jẹ́ káwa náà máa bára wa sọ wípé bùkátà ilé wa, àwa ni ká máa gbọ́. Tá a bá lọ́kọ, a máa gbọ́ bùkátà wa tá a bá jẹ́ breadwinner, àbí?
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti wá lọ́kọ, àwa gbé sórí ọkùnrin yẹn fóun ní kó máa
Ọ̀yá kò tiẹ̀ lè bẹ́ mi sọ pé kọ́kọ́ mi wá ṣe nǹkan fóun. Tó bá ṣe, ó ṣe ni. Tí wọ́n bá sọ létí mi pẹ́rẹ́, máa fa wàhálà, máa fa riot. Tó bá ṣe, ó ṣe ni. Máa bá mi sọ pé kọ́kọ́ mi wá tọ́jú ẹ̀ for what?
Mo ní àkọ́kọ́, téèyàn bá máa marry, téèyàn dẹ̀ fẹ́ bring up family, wípé o fẹ́ tọ́jú ọmọ, o fẹ́ tọ́jú ìyàwó, o fẹ́ tọ́jú ilé, kò ń ṣe iṣẹ́ ọkùnrin nìkan o. Make sure pé o fẹ́ ọ̀lẹ o, Ọlọ́run á yàn fún ẹ.
Àmín.
Torí ẹ mọ nǹkan àti nǹkan, àwọn ọ̀lẹ ló mọ ibi táṣọ ti jà jù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀lẹ ló mọ ibi tí àwọn náà mọ irú oúnjẹ.
Àwọn ló mọ irú ọkọ̀ tó kọjá lójúde.
Ọmọ gbọ́dọ̀ jẹ nínú ilé.
Wọ́n mọ gbàtẹ́yẹlé gbọ́mọ ẹ̀dìyẹ lọ.
Àwọn ni wọ́n mọ fún tó da jù tó wọ́n tọkọ máa sanwó ẹ̀. Àwọn náà dẹ̀ máa gbé sórí inú ẹbí wọn wá kọ̀kọ̀. Àwọn ẹbí ọkọ àwọn máa wò pé à nígbà tó ọmọkùnrin ti fẹ́yàwó, kó má dé bóde yìí ṣe tẹ́lẹ̀, kò ṣe bẹ́ẹ̀ mọ́. Bọ́wọ́ ètò máa ń lọ sókè tẹ́lẹ̀, tó ṣe bá kò tó ń ṣàwò, kò ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bìtì lọ́sọ̀ obìnrin yẹn, kò tóbi tí ò lè ṣerú ẹ̀. Ẹ jẹ́ ká máa rántí pé báwa bá ti ẹ̀gbọ́n ọkùnrin, a ní àwọn ẹ̀gbọ́n ọkùnrin. Káwọn obìnrin má fi selfishness sínú ọ̀rọ̀ wa.
Wọ́n má fi bùkátà pa ọkùnrin.
Sentiment bọ̀rọ̀ tó bá ti di ọ̀rọ̀ yọkọ, kò sí nǹkan tí ìyá wa lè ṣe fún wa ká máa mú lọ́tà. Ṣùgbọ́n tí ìyá
Olórí kan sọ ń bíbà yìí sí àǹtí. Olórí kan sọ ń bíbà, ó ní àǹtí, ẹ máa gbọ́, olórí kan sọ ń bì, ó ní because you gave birth to your son, so you should control the marriage. Lọ fẹ́ ọkọ síbi tí kò ní ìyá. Tí marriage ọmọ mi ò bá da, tí bá rí pé nǹkan ò dá bẹ́ẹ̀, máa sọ̀rọ̀.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá padà bímọ ọkùnrin bọ̀, tí ò bá ní ìyá ọkọ, tó bá bímọ ọkùnrin, kò lè tóbìnrin kankan tó máa dúró nínú ilé ọkọ ẹ̀. Irú èèyàn tó ń sọ̀rọ̀ yìí.
Kó lọ fẹ́ ọkọ síbi tí kò ní ìyá ọkọ.
Bọ̀rọ̀ wa, ẹ má jẹ́ ká selfish. Ẹ jẹ́ ká support ọkùnrin tó bá fẹ́ gòkè kó lè gòkè. Ẹ má jẹ́ ká máa wòye pé tá a bá fà wọ́n wálẹ̀, tó ń gbọ́ bùkátà ẹbí, tó ń gbọ́ bùkátà ara, kò ní rówó ná fálè, kò ní lè ṣe ṣìnà. Irọ́ burúkú ni. Because obìnrin yìí, ó fẹ́ ọkọ ẹ̀ nítorí pé ó mọ̀ pé ibi tó bá fi sí ló máa wà, kò ní dìde. Nǹkan tó ṣe fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ó fẹ́ ọkọ àrìndì.
Ìjọba ti lè rí èèyàn tó mú jáde, tó rójú ọ̀rọ̀ ara ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ọkùnrin yẹn máa dọ̀tá ẹ̀. Nígbà yẹn ló máa pẹ̀sùn oríṣiríṣi bóun fẹ́ sílẹ̀. Ẹ máa bẹ́ tó bọ̀, mo ń gbádùn ẹ̀yà rẹ̀.
Lọ fẹ́ ọkọ tó bá ti mọ̀ pé kí ìyá ọkọ ẹ má lè bá ọkọ ẹ sọ̀rọ̀. Lọ fẹ́ni tí ò níyà. Obìnrin ní mí, mo dẹ̀ bímọ ọkùnrin. Tí nǹkan bá ń go wrong, èmi máa sọ̀rọ̀, torí pé tí nǹkan bá ń go wrong nínú ilé mi, màmá mi máa sọ̀rọ̀, màmá ọkọ mi náà, màmá ọkọ mi náà dẹ̀ máa sọ̀rọ̀. So ó bá ti mọ̀ pé ò fẹ́ kí ìyá ọkọ ẹ kó sọ̀rọ̀, lọ fẹ́ni tí ò níyà. Lọ fọ́kùnrin tí ò níyà. Ẹ gbàdúrà kí ìyá wọn kú, sódà tó bá ti dìgbà tí yín náà lè kú kí àwọn ọmọ yín tó má rì. Ẹ ló mú gbádùn yín.
Ẹ láti Yínká.
Yes.
Ẹ
Mo ń gbádùn yín jọ.
Hello sir, hello ma.
Mo ń gbọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Ok, nǹkan tí mo sọ fún yín ni pé nǹkan tẹ́ ń sọ, it's a good program. Mo máa ń tẹ̀lé program ní past 2 years. Nǹkan tó ṣẹlẹ̀ recently, exam, nǹkan tẹ́ ń sọ yìí ló ṣẹlẹ̀. Ìyàwó mi, ó pàtàkì ní ìjẹta ń sìn. Lérí pé ó ń tẹ̀lé ọkùnrin káàkiri, tí mo advice ẹ̀ pé kó stop àti máa tẹ̀lé ọkùnrin.
Kí lẹ̀yin náà ṣe fún tó fi ń tẹ̀lé ọkùnrin? Kí lẹ ṣe fún tó fi ń tẹ̀lé ọkùnrin? Kí lẹ ṣe fún tó fi ń tẹ̀lé ọkùnrin?
Kò sí ọ̀nà tí mo ṣe fún.
Ó kàn déédéé ń tẹ̀lé ọkùnrin.
Mo máa wá sílé, ẹ mo máa wá sílé, ọjà ló ń tà. Tí máa ti wá jẹ́ bẹ́ẹ̀, á ní ọjà ọkùnrin ló ń tà, àwọn ló ń ṣe kínní. Recently, ìjà tó ṣe lálẹ́ mi pẹ̀lú ẹ̀.
No, ọkùnrin máa ń wá sílé. Ọkùnrin máa ń wá sílé.
No, kò ń wá sílé. Mo lè rí máa ń wá sílé. Ilé ni mò ń sùn, ilé ni mò ń gbé pẹ̀lú ẹ̀. Ilé kan la jọ ń gbé. Ọmọ méjì ló dẹ̀ bí.
Hello.
Hello.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò like ẹjọ́ púpọ̀. Ẹ go straight to the point. Hello.
Hello ma.
Yeah.
Ẹ ká sọ ma.
Yeah.
Àkóso mi ni. Ṣé ẹ rí program tí ẹ ṣe, tí title program tá à ń ṣe lọ́wọ́ ẹ, pé ǹjẹ́ o rò wípé ó ṣe ń ṣe?
Ó ṣe àṣìṣe.
Gẹ́gẹ́ bí
Ìjọ rò wípé ó ṣe àṣìṣe láti gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin.
Àbẹ́yìn òṣìfẹ́. Ohun gbogbo ni program tí a ṣe ní ṣọ́ọ̀ṣì mi ní last week Sunday, the pastor pro pé àwọn ọkùnrin mélòó, èmi tí mo ń sọ̀rọ̀ ọkùnrin lẹ́nu tó bá yín sọ̀rọ̀ yìí, táwọn ọkùnrin mélòó ní a lè gbàdúrà wípé irú ìyàwó tọ́lọ̀ ń fún wa yìí kọ́lọ̀ ń fún ọmọ wa ọkùnrin? Bí káwọn obìnrin mélòó náà ló lè sọ nínú ṣọ́ọ̀ṣì bíbá yìí?
Ọ̀dọ̀ mi, mo lè sọ pé ọ̀dọ̀ mi ni pásítọ̀ yín ti mú topic yẹn. Mo ti ṣe ọgbọ́n yín, ọ̀dọ̀ mi lẹ ti mú. Ẹ máa mú o, ọ̀dọ̀ mi lẹ ti mú topic yẹn.
Ẹ gẹ́gẹ́ sà, ó wá bèèrè láwọn obìnrin náà pé ṣé ẹ̀yin obìnrin tó wà nínú ìjọ ẹ̀, obìnrin mélòó ló lè gbàdúrà pé irú ọkọ tí Ọlọ́run yàn fún yín o?
Òní kóun tún fẹ́ tó bá tún padà.
Irú ọkọ bẹ́ẹ̀ náà ni kí Irú ọkọ bẹ́ẹ̀ náà ni kọ́lọ̀ kó yàn fún ọmọ obìnrin.
kó yàn fọmọ òun.
Ẹ jẹ́ believe pé agídí náà fi rí èèyàn méjì tó lè dìde ní ṣọ́ọ̀ṣì wa níjẹ̀jẹ̀ yẹn láti sọ pé irú obìnrin irú ọkọ tọ́lọ́run fún yín o, òun ni kí Ọlọ́run fún ọmọ òun. Kò sọ́kùnrin tó lè náwó ẹ̀. Èmi gan tí mò ń sọ̀rọ̀ ẹ̀ gan nínú ṣọ́ọ̀ṣì mi jẹjẹ, ìyàwó mi gan ò lè sọ, èmi gan ò sọ, ìyàwó mi gan ò sọ ń jẹjẹ.
So ẹ̀yin náà gbàdúrà irú ara yín. Nígbà tẹ́ ẹ bá ti gbàdúrà irú ara yín fún obìnrin ẹ, fún ọmọ yín obìnrin, ẹ ṣe wá yíwà padà? Ẹ ṣe yíwà padà? Ìwà yín ò dálẹ̀ fi tọrọ irú ara yín. Èmi tọrọ irú ara mi fún ọmọ mi ọkùnrin. So ẹ̀yin ò ṣe wá yíwà padà? Torí èmi máa ń dúró ti ọkùnrin ni. So ẹ̀yin ò kígbà tẹ́yin ò wá lè gbàdúrà irú ara yín fún ọmọ yín obìnrin, ẹ̀yin ò ṣe yíwà padà? Kí ló dé tẹ̀yin ò ṣe yíwà padà? Ẹ ṣe wo àwọn ìwà tó wà nínú yín tẹ́ ẹ fi lè tọrọ irú ara yín fún ọkùnrin, ọmọ yín obìnrin, kẹ́ wá fi yíwà padà? Torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọmọ yín á fẹ́rù yín lọ́kùnrin. Torí ẹ ti fìyà jẹ obìnrin kan, so ọmọ yín náà máa fẹ́rù yín lọ́kùnrin. Law of karma ni. Ẹ tí ẹ ní láti gbà á ládùúrà lẹ́nu kẹ́ lọ́ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́dẹ̀ yíwà padà kọ́mọ yín tó má rì. Pásítọ̀, pásítọ̀, ó sá lọ, ó sá lọ. Ẹ máa fẹ́ ẹ, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ẹ bá ti mọ̀ pé ẹ wora yín, ẹ rí pé. Hello, hello.
Hello, àǹtí Yinka.
Yes.
Hello, àǹtí Yinka.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré chicken sínú ọ̀rọ̀ yìí ni. Ẹ jọ̀ọ́, mo Nàìjíríà ni mo wà, so mo dẹ̀ dúpẹ́ pé at least Ọlọ́run kẹ́ mi to a certain level. So mo ní àwọn ọmọọṣẹ́ ní obìnrin.
Kí lẹ fẹ́? Ẹ go straight to the point.
Mo dẹ̀ rí kan nínú wọn. Obìnrin ní gbogbo àwọn ọmọọṣẹ́ mi. Mo dẹ̀ rí kan nínú wọn tí mo like, tí mo ní mo fẹ́ fẹ́. Èmi dẹ̀ ti marry, mo dẹ̀ fẹ́ fi ṣe second wife mi. Mo dẹ̀ lọ sọ fún àwọn parents ẹ̀ pé mo fẹ́ fẹ́. Gbogbo àwọn ẹbí ẹ̀ ni mo lọ sọ fún pé mo fẹ́ fẹ́. Ó dẹ̀ sọ pé òun ò fẹ́ mi, àmọ́ gbogbo responsibility orí ẹ̀ pátápátá, èmi ni mò ń gbé, èmi ni mò ń rán ní school, èmi ni mò ń ṣe everything fún. Bó tún ṣe wà ní school, mo tún máa san salary fún. So mo dẹ̀ love ẹ̀ gan.
But still yet, ó ń takú.
Ẹ ó ṣáà ti sọ pé òun ò fẹ́ yín. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe fọ́lọ́run ni. Ó lóun ò fẹ́ yín, ẹ filẹ̀. Ẹ lè rí wèrè ní títí kẹràn lọ́wọ́, kò mean anything. Kò nífẹ̀ẹ́ yín, kò fẹ́ yín. Ó ti sọ fún yín. Ẹ kàn ń ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ni, so ẹ má hold it against ẹ. Ó ti lóun ò fẹ́ yín, kò ṣe dandan. Ṣó dáa kẹ́ fẹ́ kó wá lọ máa dókó mọ́ra yín ta, àbí kẹ́ fẹ́ kẹ́ má láyọ̀? Ó lóun ò fẹ́ yín, kò find a husband in you. Leave her alone. N tẹ́ ẹ ṣe ìnásíbà ṣáù ni Ọlọ́run bá yín fàlùbáríkà sí. Òfun ara ni, kò ń ṣòfun ẹ̀mí. Ó lóun ò fẹ́ yín, ẹ má dẹ̀ ṣe jàǹbá fún, ẹ má ṣe níkà. Ó lóun ò ṣe. Hello?
Mo wà pẹ̀lú yín náà.
Ẹ̀hẹ́n, ó lóun ò ṣe, ẹ fílẹ̀, ẹ má force ẹ. Ẹ lè force ìfẹ́. Tó bá jẹ́ pé ó fẹ́, ó nífẹ̀ẹ́ yín ni, ẹ ní láti ṣe tó ìtẹ́tí ẹ̀ ṣe yẹn kó tó sọ pé ó yá bẹ́ẹ̀. Ó lóun ò ṣe, ẹ fílẹ̀. Ìnásíbà ṣáù ni Ọlọ́run á bá yín foore sí.
Ó dà máa ṣe mà.
Ire o. Hello? Hello, yeah. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi like voice yẹn, ó ń kill action mọ́ mi lára.
Hello.
Hello, yes.
Ẹ kú ètò mà.
Yes o.
Ẹ lórí topic tẹ́ ń sọ̀rọ̀ lé lórí náà ni mo fẹ́ sọ̀rọ̀ sí.
Ok.
Pé ǹjẹ́ èèyàn gbàdúrà kí ọmọ òun obìnrin àbí ọmọ wọn ọkùnrin kó fẹ́ irú ìyá ẹ̀, àbí kí ọmọ obìnrin fẹ́ irú bàbá ẹ̀?
Topic tí mò ń sọ kọ́ nìyẹn o.
Mo ń gbàdúrà kí ọmọ mi obìnrin kó fẹ́ rú mi. Torí pé gbogbo obìnrin tí mo believe kó gba wájú mi kọjá, kò sí kan tí mo máa treat.
Ìyàwó yín kọ́ ṣe wá ń gbàdúrà kí ọmọ yín ọkùnrin kó fẹ́rù ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ti tàn.
Bẹ́ẹ̀.
Ó ti tàn. Hello?
Hello, Aunty Yinka.
Ẹ jọ̀ọ́, ṣe lè gbóhùn sókè jù yẹn lọ?
Hello.
Yeah, mo ń gbọ́ yín, mo ń gbádùn yín.
Hello, ma.
Yẹ ká sọ. Hello? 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 Ah, máa block ẹ. Oh.
Tó olóhùn olóhùn kò ń ṣọmọ kékeré mọ́, he's a graduate, ṣe I understand? But nǹkan tó wá happen bẹ́ẹ̀ ni pé gbogbo ìgbà tí mo fi ya wọn lẹ̀, torí ọmọ mẹ́ta ni ya wọn bí fún mi.
Mo ń gbọ́ yín o.
So fi ya wọn lẹ̀ kó tó gbogbo ìgbà tí wọ́n fi travel tí mo wà ní abroad, wọ́n kéré ń gbà yẹn. Hello?
Hello, mo ń gbọ́ yín. Kí ni nǹkan bí bó lẹ ń bọ̀rọ̀ lọ gan nísìn?
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Call on hold.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Hello? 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 Ẹ káàsán.
Ọ̀rọ̀ ẹ kú ètò.
Yeah.
Ṣẹ́rí, èmi ní àfikún kékeré kan sí ọ̀rọ̀ ìyá ọkọ àti ìyàwó tẹ́ sọ yẹn ni. Èmi rò pé àṣìṣe máa ń wá látọ̀dọ̀ àwọn ọkùnrin nígbà tá a bá ń fẹ́yàwó wa lójú. Ìyá tá a ní. Ká lè jẹ́ kán mọ irú tán fẹ́ lọ bá. Ṣé ń gbọ́ mi? Hello?
Kọ́ mọ irú ta náà fẹ́ lọ bá.
Kán mọ irú èèyàn tán ìyàwó tá à ń gbé lọ sílé wa. Kán mọ irú ìyá tá a ní, kán dẹ̀ mọ irú èèyàn tán fẹ́ lọ bá.
Irú ìyàwó lẹ ní tẹ fẹ́ sọ fún ìyàwó yín? Ṣe fẹ́ ọ̀rọ̀ ya yín wo lẹ fẹ́ máa sọ fún ìyàwó yín?
Yínká, ẹ jẹ́ kí ẹ try láti understand mi. Ìgbà tí mi ń fẹ́ ìyàwó mi, mo mọ̀ pé ìyá tí mo ní burú gan. Ó ṣòro láti satisfy màmá mi.
Ẹ wá sọ fún ìyàwó yín bẹ́ẹ̀.
Ìgbà tá a ti sọ̀rọ̀, mo sọ fún pé ìyá mi èèyàn tó le ni o. Báyìí ni ìwà ẹ̀, báyìí ni ìwà. Kódà àti satisfy màmá mi, ó ṣòro. Tó bá ra nǹkan fún tó bá wọ́n, á ló lọ waste owó ni. Tó bá rà tó bá cheap, á ní cheap article ló rà fóun. So mo dẹ̀ ṣàlàyé fún pé wàá try láti cope pẹ̀lú màmá mi. Bàbá mi ò ní problem yẹn, jẹ́jẹ́ èèyàn tó ní sùúrù. Ó dẹ̀ ní òun lè kó máa cope. Pé in as much tó jẹ́ pé òun náà ló mo cope pẹ̀lú ẹ̀. Mo ní tó bá fẹ́, o lè lọ gba lecture lọ́dọ̀ daddy mi. Sùúrù tó fi bá live títí dìgbà tí wọ́n fi jọ wà títí dìsìn, kó lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀. So ìgbà tó dẹ̀ fẹ́ mi, ó bá màmá mi bẹ́ẹ̀.
Torí pé mo ti sọ fún tẹ́lẹ̀, òun náà ti prepare mind ẹ̀ pé irú èèyàn báyìí ló fẹ́ lọ bá. Ó dẹ̀ fi sùúrù bá màmá mi lò. Kódà ìgbà tí màmá mi sick tí mo gbé wọn sọ́dọ̀, màmá mi fi ojú ẹ̀ rí oríṣiríṣi, but ó ti mọ irú èèyàn tó ń jọ́ mọ̀ pé kò lájẹ́, kì í ṣe pé ó ní ìkà, but bí ìwà ìṣe rí ni. So understanding yẹn wà láàrin wọn, kò jẹ́ kí wàhálà wà.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní advice.
Tail end ìgbà tí màmá mi máa kú, ó padà ń ṣe àdúrà fún ìyàwó mi ni.
Yeah, èmi ò wá ní advice ọkùnrin kó fún ìyàwó ẹ̀ ní information bẹ́ẹ̀ yẹn. Èmi á sọ wípé yes, ọkùnrin lè fún ìyàwó ẹ̀ ní information bẹ́ẹ̀ yẹn tó bá ti mọrú obìnrin tó ní. Àwọn obìnrin kan wà tẹ́pọ̀ olórí burúkú ni wọ́n, tó bá sọ bẹ́ẹ̀ fún wọn báyìí, wọ́n á sọ ìyá yẹn dìgbà kúlẹ̀ ni pé ọmọ ẹ kú ti sọ fún mi pé ó burú, ọmọ ẹ ti sọ fún mi pé ò ní lárí, pé nǹkan kò kí ń tẹ́ ẹ lọ́rùn. A wá fẹ́ prove point tẹ́ ẹ sọ yẹn, a wá máa fìtìná tì ìyá yẹn kíyà yá.
Òótọ́ lẹ
Èmi ò ní sọ bẹ́ẹ̀ fún ìyàwó fún mi ní kí ọkùnrin sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀.
Ọtí nǹkan tó wà ní pé ó better kó mọ̀, tí ò bá ti nílè kó kéèyàn
Kò ń ṣe gbogbo obìnrin o, bàbá, kò ń ṣe gbogbo obìnrin ló better kó mọ̀. Ìyàwó tí yín dání, obìnrin míì bá ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, èyí tí ìyàwó yín fi ń lo sùúrù yẹn, á mọ̀ mọ̀ fẹ́ fìtìná tì ìyá yẹn láti concretize nǹkan tẹ̀yìn sọ fún. Tẹ bá sọ bẹ́ẹ̀, ẹ ti gbé ìyá yín lé ọwọ́ obìnrin yẹn lọ́wọ́ already.
Èmi ṣẹ́rí, ẹ try láti understand mi mà. Mi ò sọ ní sọ pé kó fi ríyà màmá mi fi. Mo sọ fún un ni pé nǹkan tó máa bá mi, so wàá try láti kó pẹ̀lú ẹ.
Èmi ò ní sọ bẹ́ẹ̀ fún obìnrin. Ìyàwó yín ló dáa.
Màmá mi.
Ìyàwó yín ló dáa. Obìnrin mi ìyá wèrè. Èmi ò máa prefer kọkùnrin sọ fún obìnrin wípé wá, bó bá ṣe lè treat ìyá ẹ ni kò ṣe treat ìyá mi. Tó wo, for example, imagine pé ìyá ẹ burú, imagine pé àjẹ́ ní ìyá ẹ, imagine pé ìyá ẹ ò da, ò lè tolerate ẹ, kí ló máa ṣe fún? Ṣé wàá ní kó kú ni? Tó o bá ti lè fẹ́ kí ìyá ẹ kú, gbogbo nǹkan tí ìyá mi bá ṣe, tó bá nífẹ̀ẹ́ mi, fi yá mi. Ó better kẹ́ sọ yẹn fóbìnrin ju kẹ́ ní ìyá mi burú o, kò sí nǹkan tó lè ṣe tó lè tẹ́ lọ́rùn o, bó ra kinní kan fún. Obìnrin mi ìyá wèrè, á lò fún yín, á lò against yín.
Ọ̀rẹ́ kẹ́ ṣe òótọ́ lẹ sọ náà.
Á lò against yín. Èmi á kàn sọ fún pé wá, bó bá ṣe lè tolerate ìyá ẹ ni kò ṣe tolerate ìyá mi. Tí ìyá ẹ bá burú, wàá ṣáà tolerate ẹ. Tí ìyá mi bá burú, bá mi tolerate ẹ bẹ́ẹ̀. Mi ní sọ pé ìyá mi burú o, ẹ tó bá ra nǹkan fún ìyá mi, ó lè má tẹ́ lọ́rùn o, tó bá ṣe kíní kan, ó lè má tẹ́ lọ́rùn. Obìnrin tó ya wèrè gidi tẹ́ pé inú ẹ̀jẹ̀ ọpọlọ wọn ni wèrè ń gbé. Hello jàre.
Hello.
Yes.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, nǹkan kan ṣẹlẹ̀ ní family wa ni. Mo jẹ́ ẹ̀gbọ́n, mo jẹ́ bí àbúrò sí ìyàwó. Nígbà kan wà tí ọkọ ẹ̀gbọ́n mi, ó máa ń fìyà jẹ, ó máa ń nà. Ó máa ń nà gan gidi. Later tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ wá gbégbèsè pé ọkọ tó wá fẹ́ nà, ó wá lọ yọ ọ̀bẹ mọ́ wípé òun máa gún ní ọ̀bẹ. Ọkọ wa sá lọ nínú ilé pé ìyàwó fẹ́ pa òun. Àwọn èèyàn wá ní kí ìyàwó lọ bẹ́ẹ̀. Ìyàwó wa náà ò lè bẹ́, wá fi lélẹ̀ fún ìyàwó. Ó wá lọ sí another place, ó wá lọ marry. Ẹ̀pà tó wá marry tán, ẹni wá bímọ ẹ̀kọ́ fún ẹni náà lè bá gbé àmọ́kọ́ tó ṣẹlẹ̀ láàrin wọn, ẹni náà sá lọ tọmọtọmọ. Àwọn family wa ní kí ẹ̀gbọ́n mi lọ bẹ́ẹ̀ pé kó lọ bẹ máa yẹn padà. Lọ kò gbúdọ̀ lọ pé nǹkan tó lè mú ẹni yẹn tí ẹlòmíì bá gbé tó ti tó ọdún 4 tó ti lè sá lọ, ipò kò filẹ̀. But àwọn wá ní kó lọ kówèé ilé tó lọ kówèé ilé pamọ́. Wọ́n wá ní ìwé ilé tó kó pamọ́ yẹn, kó lọ kó fún ọkọ yẹn, kó fi bẹ̀ padà pé bá ọkọ yẹn máa padà wá.
Ta ló ní ilé tó kówé ẹ̀ pamọ́? Ta ló ní ilé tó kówé ẹ̀ pamọ́?
Ìwé ọkọ ló ní ilé.
Ẹ kí ló dé tó kówé ilé ọkọ pamọ́? Ṣé ó rorò ẹ̀ pin ni? Ṣó lè ní? Ṣó lè ní tó fi máa kówé ilé ọkọ pamọ́? Ṣé iṣẹ́ ọwọ́ ẹ̀ ń tọ̀jẹ̀ ni òun ò lè nílé? Ṣó rorò ẹ̀ pin ni? Kí ló dé tó kówé ilé ọkọ pamọ́? Kò ní dignity ni? Kò ní pride ni? Ṣọ́lẹ̀ ni? Ṣó lójú kòkòrò ni? Kó kówé ilé ọkọ fọ́kọ náà, kó má jẹ́ kọ́kọ́ fìpé yẹn ń jọ òun lójú náà. Èmi ò ní sọ pé kó lọ bẹ ọkọ, because tó bá padà gan, máa padà para wọn tó ti di pé ẹ ti ń yọ̀bẹ síra yín. Number one, kò yẹ kó yọ̀bẹ. Ìgbà tó ti dé stage yẹn, ó yẹ kó kúrò nílé ni. Ó yẹ kó kúrò nílé ni. Bọ̀ kíkówó ilé pamọ́, kí lọ́lọ́ kówó ilé ọkọ pamọ́ fún? Wọ́n á rò bóyá ilé yẹn ló wọ ara ẹ̀. Wọ́n á rò bóyá ilé yẹn ni ó jọ lójú, àbí kó kòwé gan, kó fi jù, kó dà sí lórí pé kò ní dá fún ẹ pẹ̀lú ìwé tó kó dání. Èwo làbọ̀rọ̀ kówé ilé ọkọ pamọ́? Èwo làbọ̀rọ̀ kówé ilé ọkọ pamọ́? That means pé ilé yẹn ló ń dùn, ìnà tó ń ná ò dùn. Ó tí ì ríbi tí ìyá ti máa nínú ìlú yìí. Obìnrin kan Mo bá wọn dá sọ̀rọ̀ kan. Òun àtọkọ ẹ̀ ló jọra lé. Ó kúrò nílé, ó lọ rent ilé pẹ̀lú àwọn ọmọ. Ó ní ilé táwọn tiẹ̀ jọra gan, wọn ò ní interest. Mo pọ̀ obìnrin mo lè máa jọra lé ni. Ó ní, "Àǹtí Yínká, ẹ̀mí mi wà important sí mi ju ilé lọ," nítorí pé wàá fi ilé yẹn lẹ̀ fọkùnrin, ó lóun ò ní interest. Ọkùnrin yẹn ò wá lè ní fọkànbalẹ̀, ó wá ń sá kílokílo kiri kọ́ máa bá òun bẹ̀yàwó òun. Ẹ̀mí ẹ̀gọ́ ò lè dágbélé yẹn torí ó mọ̀ pé òun àtìyàwó òun làwọn jọ build ilé yẹn, làwọn jọ ra ilé yẹn. Wáyé tó ṣe máa fi lélẹ̀ lọ fóun? Obìnrin yẹn lòun ò fẹ́ lé, ó ní òun fún àti lé. Nǹkan tó ń pè lóbìnrin nìyẹn. Èwo làbọ̀rọ̀ kọ̀wé ilé dání? Ó bọ́kọjà ọkọ̀, ṣé ó lè ní ẹni àbí o ti rọra ẹ pé ò lè kọ́lé? Kọ̀wé ilé fún, kó fi jù lórí, kó mọ̀ pé ìyẹn ò já mọ́ ẹ, kó lọ ṣiṣẹ́, kó tú ṣòkòtò ẹ, kó tún ro, kó tún so. Èwo ni okòwé ilé dání? Ṣé ó lè ní ṣojú kòkòrò ní? Ṣó rọra ẹ pin ni? Ẹ lè má láìkẹ́ ẹjọ́ tí mo dá o. Hello.
Hello, àǹtí Yínká, ṣẹ̀wọ̀.
Mo wà o.
Ẹ rí à ń gbádùn ètò yìí o. Ṣe rí bitter truth tẹ máa ń sọ ní ètò yẹn gbọ̀ngàn? Èmi enjoy ẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣáà keep on, màámi.
Distant kí ni? Distant kí lẹ pé?
Also, as in, you are telling us the truth that oh, I fẹ́ kó sọ̀rọ̀, but you say it as it is and we enjoy it.
Ẹ ṣé ìyá mi, God bless you. Mo irú yín máa wà lẹ́yìn mi. Self pride ló ń jẹ́ bẹ́ẹ̀. Á dáa fún ẹni tó sọ bẹ́ẹ̀ yẹn. Ṣọ́làjà ìwọ làbọ̀rọ̀ kòwé lé dání. Oyè ọ̀bẹ wá kòwé lé dání, ò ní kólẹ̀. Kí ló ní kólẹ̀ fún? Ṣé rọrẹ pé ṣé wọ́n gọ́ṣẹ́ mi ẹ fẹ́ wà láyé láti lo ilé yẹn? Lọ kòwé ilé onílé fún, kò ń ṣe tiẹ̀ màá. Ẹ má jẹ́ ká máa dọ́gbọ́n jalè. Hello, hello.
Hello, ma.
Hello, yẹ mò ń gbọ́ jàre.
Hello, ma. Ẹ jọ̀ọ́, èmi náà mo wà lára fáńsì láti Nàìjíríà ni mo ti ń pè. Tèmi ni pé ọkọ tí mo fẹ́ kò sí ìfẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Kí lẹ wá fẹ́ra yín fún?
Gbìyànjú pé kò lè wọ̀. Hello, ma.
Kí lẹ wá fẹ́ra yín fún?
Hello. Mo nítorí mo ní family problem, desperation of lọ fẹ́ ọkọ, lọ fẹ́ ọkọ, lọ fẹ́ ọkọ, being the first child. Pàtìgbà tí mo ti wà ní marriage yìí, kò sí fọkànbalẹ̀, kò sí ìfẹ́. Ní ìṣẹ̀lẹ̀ sọ, tá a bá fẹ́ bára wa sùn bí eré ìṣèlú. But the fear of unknown, pé tí mo bá fi ọkùnrin mi sílẹ̀, how will I start? Because government tí mo bá ṣiṣẹ́, báyìí mo ń dágbére. Though wọ́n máa ń fún wa lówó oúnjẹ o, but okó dídó ò sí ń bẹ̀. In fact, mo ti dọkùnrin lọ́sẹ̀ because mo ní feelings tó kó mọ́. I sleep alone. He always come in the morning. Ó máa fún wa lówó oúnjẹ, he will go. Àgbàlagbà nìyẹn tí mo fẹ́. It's about 52 years or something, and mi mo wà ní late mo 37, mo 38 ní age mi. I'm just 38 this year. So and àti fi ọkọ, even there was a time tí mo send the voice note sí yín, bẹ́ẹ̀ ní ká lọ sí Sabaikolo or something, and I don't find the registering of Sabaikolo easy like that. So mo dẹ̀ ti ń try several tó wá ní ìpínlẹ̀ ọ̀fẹ́ ìgbé kí ni kẹ́mi ń ṣe mà? Ẹ̀jọ̀ mà, ẹ tọ́ mi sọ́nà.
Nbí 37 ló pe rẹ̀. Advice wo ló fẹ́ kémi fún ẹ? Ó fẹ́ kí n sọ fún ẹ pé kó lọ dókò mi, àbí pé kó wẹ́lò mi, àbí kó fọkọlẹ̀? O sọ fún mi pé ó nà ẹ náà, ó ní kò sífẹ̀ẹ́, ó ló dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀ lórí ẹ. So ẹ bá kọjú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan tèrò ara ẹ pàṣẹ mi ni máa sọ fún ẹ pé kó lọ wó kódó ni. Èmi kàn mọ̀ pé kó wà important nínú marriage. Mo kàn mọ̀ pé kó wà important ni. Bó wá ṣe fẹ́ rí, kò sí èmi ò mọ̀ nǹkan kan nípa ẹ̀. Ẹ̀mí mọ̀ pé kó wà important. But you are 37 anyway, so you should be able to make your own decision. So èmi mo wrong láti fún ẹ ní decision pé lọ́dún kan ta fi marriage yẹn lẹ̀, torí pé olóń ṣe nǹkan tó ṣe. But then ó ṣe nǹkan tó ṣe is not enough láti satisfy òbò ẹ, láti grease òbò ẹ. O need kan máa grease òbò. You are just 37. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ menopause before 45, okó wà important. So it's your call at this junction.
Thank you, ma.
It's your call. Àwọn kinní yẹn, àwọn kọ́kọ́ wà tí mi ní lè dáhùn, ẹ má bínú. Èèyàn láti wà diplomacy, ó wà very important láyé. Èèyàn láti wà very very diplomatic láti handle àwọn nǹkan kan, àwọn sensitive issues kan. Otherwise àwọn èèyàn máa sọ mí lẹ́nu. Ẹ jẹ́ kí n fi tó yín létí pé a máa ṣe matchmaking once in a month, the manual matchmaking. Hello.
Aunty Yinka.
Yes.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ ma. Ẹ kú ètò, God bless you ma. Ẹ ra ma. Ẹ àti Nàìjíríà mo ti ń sọ̀rọ̀.
Mo wà lára àwọn fans ní.
Mo ń gbọ́dọ̀.
God will continue to bless you.
Mo ń gbọ́.
Ẹ ra mà.
Yeah.
Ẹ wo, èmi àti mo I got married at the age of 24.
Mo ń gbọ́.
12 years.
Kí ló dé tẹ́ ń break? You got married at the age of 24. Ẹ̀hẹ́n, mo ń gbọ́. Ẹ ti break, nǹkan tí mo gbọ́ nìyẹn.
Yes, ma'am. Network. Yeah, I got married at the age of 24. My marriage will be 12 years this year. I think I'm over one chance. The man I got married to, I have three kids. I'm blessed with three kids. The man I got married to, bó ṣe mi kò mí ní ọkọ mi ò délé báyọ̀ ọkọ mi. Àwọn èèyàn sọ fún mi, even àwọn in-laws mi náà, gbádẹ́ ẹ̀ pé mo ní ìyá ọkọ mi wà láyé ni pé kò bá ti rọrùn jù báyìí lọ fún mi. But unfortunately, I didn't meet her. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? This guy, bí mo ṣe bí first born mi, kò bá mi sùn. Ó ní, ah, irọ́ o, ibẹ̀ yẹn ti fẹ̀, ó ti ṣe kinní kan.
Olóbò ti fẹ̀.
Màá máa ké lójoojúmọ́. Ṣé ẹ̀ ń gbọ́ mà?
Olóbò ti fẹ̀ after first born.
Bẹ́ẹ̀ ni mà. A ní kò ní ipá náà, òun ò lè gbẹnu sọ́yàn mi tó rọ́mọ ti mú. Ah, ọmọ mu kí ni ọ̀nà òun ò lè mú o nǹkan òkú aṣáà drag ẹ̀ drag ẹ̀. Ìgbà tá a fẹ́ bí second born, ó sún mọ́ mi. Èmi dẹ̀kẹ̀rẹ́ ẹlẹ́dẹ̀ ni mi, tó máa ti sún mọ́ mi báyìí pẹ̀ẹ́ ni mo máa ná mo ṣáà ní second born. Third born to ká ṣáà cut long story short, I can tell you it's over 4 years that my husband has made love with me. Nínú ẹ̀ náà, ó máa nà mí. But ṣé mo the belief is máa mú mi ṣàmà ní kí n forí.
Ẹ̀dẹ̀jọ́ ń gbé, ẹ̀dẹ̀jọ́ ń gbé.
Bẹ́ẹ̀ ni, but it's not working in my face.
Ẹ̀ẹ́dẹ̀ Ẹ̀ẹ́dẹ̀ dóra yín 4 years.
Mọ́mì, ẹ wò ó, torí ẹ̀ I'm just tẹ bá ń sọ àwọn ọ̀rọ̀ kan, what women are passing through.
Ẹ but irú marriage wo ṣé ẹ rí pé ń tọra yín? Marriage wo lẹ ṣì ní? Tó bá pè yín níta ń sìn pé kìnnì kan, ẹni I'm Mrs. Lágbájá, I'm married.
Camouflage ni àǹtí.
Ṣé ẹ ń wọ ring? Ẹ ń wọ ring?
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ń jìyà, ẹ dẹ̀ máa wọ ring. Ẹlòmíì tó fẹ́ ṣàánú yín á rí yín bó bá ti rí ring òfò lọ́wọ́ yín, inú yín ò dẹ̀ dùn. Nígbà tẹ́ bá wà nínú marriage tẹ́ ẹ̀ dóra yín for 4 years, ṣé marriage nìyẹn? Tí kò ṣe pé bóyá ẹ travel, tẹ́ bá travel, kò ní síjà láàrin yín, ẹ máa sọ̀rọ̀ lórí phone, ẹ máa mọ̀, ó máa dàbí pé ẹjọ́ ń ríra yín, but ẹ dóra yín for 4 years.
In short, I'm tired. I was forced to have extramarital affair. I was forced.
Lọ́rọ̀ kan ṣá, ẹ ti ní okó agbọmọlà tẹ́yìn ń dó ń ti yín.
Ah, àǹtí Yínká, mi ò lè wá kú àwọn advice yìí náà ni.
Ẹ ti ṣe ẹ ti lóko agbọmọlà tẹ́ ń dó. Ẹni tó bá sọ fún mi pé mo support irú nǹkan báyẹn, tó bá bú mi torí ẹ kò ní ṣoríire. Nígbà tó bá dó obìnrin for 4 years, kó má dóko, orí yín ti, orí ẹlòmíì ti burú. Hello, mo ní interest nínú ọ̀rọ̀ yẹn. Ẹ ti ní, ṣé ẹ ti lóko agbọmọlà tẹ́ ń dó, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kí ló tẹ̀ ṣe kúrò nínú marriage yẹn náà? Kí ló tẹ̀ ṣe kúrò nínú marriage yẹn?
Tí rí bí lọ ni, though I'm working, mo níṣẹ́ mi lọ́wọ́ because mi ò lè dúró di tiẹ̀ because he's not even responsible in any way. He does not pay the child school fees once in a while.
Dídé, kí lẹ̀ ń dúró ṣe? Ring yẹn gan, ẹ lọ ta. Ṣé gold ní ring? Ẹ lọ tà ń gbàǹjo kẹ́ fi sówó business yín.
Ah no, mo ti ta gold.
Ẹ lọ tà ní gbàǹjo kẹ́ lọ fi sórí business yín. Ẹgbẹ́ marriage tó bá pé èèyàn lèèyàn ń wọ ring. Ring wèrè wo? Irú marriage wo nìyẹn? Marriage tẹ́ ẹ̀ dora yín for 4 years, kò wà responsible, kò tọ́jú ọmọ, kò ṣe pé bí ẹ travel, ẹ̀ ríra yín, kò náání, ẹ wá wọ ring ìranù, ring òfò, àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìranù tó yẹ kọ́lọ́n ti bá yín já lára tẹ́ ẹ̀ ń so mára yín káàkiri.
Ẹ wo.
Àwọn adé, àwọn agbẹ́tà wọn ní adé orí, adé orí wèrè, adé orí jákujáku, àwọn adé pẹ́pẹ́yẹ tó ń pè ládé orí.
Ẹ wo, it is well, àti
Màmá, sẹ́yìn ṣé wọ́n bá sẹ́yìn ṣáà ń gbádùn ara yín? Ṣé ń gbádùn ara yín? Ṣe rẹ́ ní ẹ ti rókò agbọmọlà?
Ah, ẹ wo, pàṣẹ pàṣẹ ni.
Ẹ lọ gbé adé yẹn, adé pẹ́pẹ́ yẹn, lọ sọ sí field kẹ́ dáná sun.
Adé wèrè wo nìyẹn?
No advice, no, Aunty Yinka, advice tí mo fẹ́, because ṣé mo fine, I don't care what people say any longer, because there was a time I said even if I was caught in the heart, I would tell the person that just put yourself in mind. I didn't even need any explanation for anybody. Ṣé understand? Mi need láti jẹ́ kí anybody.
Advice wo lẹ wá fẹ́? Ẹ̀yin fúnra yín ti advice ara yín, ẹ ti rókò agbọmọlà, ẹ ti ta ring tó jẹ́ gold. Kí lè advice tẹ́ tún fẹ́?
Àti move out kúrò nínú marriage yẹn. Because èèyàn
Kò sí marriage ń bẹ́ẹ̀. Mo má tọrọ yín. The only thing ní pé fẹ́ pààrọ̀ ilé. Kò sí marriage. Ẹ kò pààrọ̀ ilé, ẹ kó kúrò nínú point, ẹ kó lọ sí bí. Marriage ti tán. Ẹ fẹ́ pààrọ̀ ilé, ṣé ẹ ń wálé ni kí bá yín wéyàn tó máa bá yín? Ẹ fẹ́ pààrọ̀ location.
I'm a realtor myself, so mo lè rí fún ara mi.
Exactly. Ẹ ń wálé ní marriage òfòwò. Ẹ kò fẹ́ múra, ẹ fẹ́ move láti ilé àkọ́kọ́, ẹ fẹ́ move lọ sí number 5. Kò sí marriage. Advice wo lẹ tún fẹ́? Ẹ̀yin tẹ́ ti set ara yín, tẹ́ sharp báyìí, ẹ lọ move ilé, ẹ kó kúrò nínú ilé, ẹ lọ wálé mi.
Ẹ ṣé, God bless you. Ọlọ́run àwọn
Marriage wèrè wo? Àwọn adé pẹpẹ.
We really appreciate you. Thank you very much. Ẹ̀yin lè jẹ́ ká tí wọ depression.
Ẹ tí ẹ lè wọ depression àfi tẹ́ bá pa mí. Mi ìdẹ̀ tí ready láti kú báyìí.
Ẹ lè kú lágbára Ọlọ́run, aláì ẹ lè kú, ẹ má wọ ìyájọ́ máa jayé mi.
Marriage kí ni? Ẹ fẹ́ move láti point A, ẹ fẹ́ lọ sí point B ni. Kò sí marriage mọ́. Marriage tó bá ti dóyàwó ẹ lọ́sẹ̀ kan, ọdún kan, tí kò ṣe pé bóyá ó travel, bó o bá do lójúkojú kan, máa do lórí fóònù, kẹ́ máa dóra yín, máa do lórí fóònù. Tó bá ti jẹ́ pé ìyàwó ẹ ní, kẹ́ máa dóra yín, kẹjọ máa come lórí fóònù. Tó bá jẹ́ ìyàwó ilé ẹ, o ò dóyàwó ẹ láàrin ọdún 4, o ò tún fún ní right attitude, o ò tún sanwó school, ó wá lóun wọ pẹ̀pẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ring yẹn, kó lọ ta gold. Tó bá jẹ́ ring gold lò fún, kó lọ ta, kó kówó yẹn sórí business. Tó bá jẹ́ ilé ló wà, kó move ilé. Kò sí marriage mọ́, ó kàn fẹ́ pààrọ̀ ilé ni, kó lọ wá kí àtìkà tó máa bá wálé mi. Marriage òfòwò. Ẹ máa dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, adé pẹpẹ, ẹ máa sọ pé adé orí, adé pẹpẹ ni. Kò sí nǹkan tó ń jẹ́rú adé kankan, adé wèrè nìyẹn. Ẹ má máa tanra yín. Wọ́n bá ń pè yín, ẹ máa ní Mrs kinní kan. With Aunty Yinka, it's no to depression o. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ ní depression, máa dé adé pẹpẹ. Anyway, on the 4th of September is my birthday. Mo kàn sọ fílẹ̀ torí gbogbo àwọn tó máa ń send orin nǹkan kan. 4th of September is my birthday, is the date. The code is 0409 2022 is my birthday. And a máa ṣe matchmaking ní the last Sunday of this month. A máa ṣe manual matchmaking ní orí platform, just one off. Last month of this, last Sunday of the month, a máa ṣe manual okay, lady yẹn ló pè mí lẹ́ẹ̀kan. A máa ṣe manual matchmaking ní last Sunday of this month. Ẹ má tọra yín. Ẹ jẹ́ kí n máa fi, ẹ má gbàgbé iléeṣẹ́ Danabit Homes and Properties fún gbogbo ẹ̀yin. Excuse me, tó yẹ mo ṣe máa ń like láti ní drink around me, man. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ tó pójú owó, ẹ pè Danabit Homes and Properties sórí +234 87044433316, +234 7044433316. Fún ẹ̀yin tẹ́ fẹ́ ra jalamiya, turban, kaftan, hijab, ẹ lọ follow Already to Wear by Abeni lórí Instagram, àbí kẹ́ WhatsApp wọn lórí +234 810 917 6616, +234 810 917 6616. Danabit Homes and Properties, lẹ́ẹ̀kan sí, +234 7044433316. His Excellency UK, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe nǹkan ní UK, bóyá ẹ wá hall ni o, bóyá ẹ fẹ́ book hall, ẹ fẹ́ ṣe decoration, everything tẹ́ bá fẹ́ ṣe, His Excellency UK, ẹ pè wọ́n sórí +44 7946469919, +44 79464699, I'm sorry, +44 797 7946469916, +44 7946469916. His Excellency UK. Hello, ma block ẹ. I'm going to block you. Mi like irú ẹ̀yin báyìí. Ọ mọ̀ mí, èmi ò ń ṣe irú platform mi, ò ń ṣe nǹkan tẹ́ fi ń ṣe rubbish báyìí. O ò tún ní pè mí mọ́. Ọjọ́ tó bá ní nǹkan tó wà important tó bá fẹ́ sọ, ò tún ní rí mi pè.
Mi ní ṣí ẹ mọ́ títí Jésù máa fi dé. Yeah. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ tún a tún máa bá yín sọ̀rọ̀ during the week. Ẹ má worry. My placement is coming to an end ní week yìí, so máa ní time fún yín again. You can teach me what? What can you teach me? So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Gbogbo ẹ̀yin tí ẹ ń fi marriage wedding ring decorate ọwọ́ amọ̀rú yín, wàhálà iṣẹ́ kẹ̀ṣẹ̀kẹ̀lẹ̀ ń kó síra yín lọ́wọ́ because most of you ẹ̀ wà happy. Ire o. Shabarikolo.com. You can go on Shabarikolo, kẹ́ lọ register lórí shabarikolo.com. Ire o, ó dàbọ̀. Aunty Elizabeth Owólabí, irọ́ náà ń pa. Gbogbo wọn máa ń múyàn ṣeré ni, wọ́n máa ń ṣeré other platforms. Wọ́n bó mo jẹ́ kó mọ̀ pé platform yóò ṣe nǹkan tó lè ṣe bẹ́ẹ̀, torí ẹ̀ mo ṣe block wọn, orí wọn á lè straight. Yeah, Virgo ni mí, Virgo ni mí. We are very blunt and eloquent. God bless you. Bye for now. Bye.